Àtàbá ti gbọ́ tí àwọn mùsùlùmí tí wọ́n ń chant orin báyìí, tí wọ́n sì ń kọ́ tìkanra tìkanra, ẹ ti mọ̀ wípé wàhálà fẹ́ so nìyẹn, ogun fẹ́ dènù. Wọ́n ní lálà òwú kùtùkù sọ ọ́ nínú gbólé ní Sókótó lẹ̀ ń wò yìí o. Èmi náà rántí ìgbà tí mo lọ reserve Sókótó, irú igbó tá a ti lọ rin àwọn ìrìn kan tán ní ká máa rìn nínú NYSC ńgbà náà, ó ní kí la máa ń pè náà, endurance trek. Mo rántí inú àwọn igbó tá a ti lọ ṣeré ní Sokoto, níbì kan tí wọ́n ti ń ṣe sìmẹ́ǹtì ńbẹ̀ báyìí. Mo rántí, ẹ̀mí mi bẹ́ẹ̀ bọ́. Ó ní wọ́n ní wọ́n kọ̀wọ́ rìn báyìí o, wọ́n múra wọn lọ́pọ̀ yanturu, wọ́n ní ẹnì sọnù gbogbo bí àwọn bandits. Bí wọ́n ṣe ń ya wọ̀lú látinú igbó báyìí tí wọ́n ti wá ń kó àwọn èèyàn àwọn pé ẹnì sọ ń bẹ́ẹ̀, gbogbo hideout wọn làwọn ò fọ́n ká níbí lónìí. Inú igbó wọn náà sì jù báyìí lọ, bí igbó tó díjù lọ́dọ̀ wọn lélẹ́yìí, kò yàtọ̀ sí wípé aṣálẹ̀ agídí ni wọ́n fi ní àwọn oko tẹ̀ ń wò yìí. Ibẹ̀ làwọn bandits tán mọ́ sápamọ́ sí o, ṣùgbọ́n wọ́n ní wọ́n ti wá yarí báyìí o pé revolution ti bẹ̀rẹ̀ ní ilẹ̀ Haúsá. Sókótó lẹ̀ ń wò yìí, wọ́n ní àwọn ò mú ilé ayé àwọn dání lọ́wọ́ ara àwọn báyìí. They will take their life into their hands, pé àwọn fẹ́ gbára wọn lẹ̀. Àwọn òdòdó ọlọ́pàá, àwọn òdòdó DSS, àwọn òdòdó iléeṣẹ́ ológun mọ́. Bẹ́rù bá ń bà wọ́n láti wọ inú igbó, ẹ̀rù bá wọn, wọ́n wá ń kọrin ya Allahu Allah. Àwọn Haúsá yìí, wọ́n ní akíkanjú díẹ̀, ká mọ́ parọ́ o. Ṣùgbọ́n oko ilẹ̀ Yorùbá ò ṣe yalu, ó díjú pátápátá ní ejò nǹkan kan òjòlá ló kún bẹ́ẹ̀, ṣùgbọ́n ìyẹn ò sọ pé ká mọ́ gbára wa lẹ̀ o, ẹ jẹ́ á ṣera wa lọ́kàn. Ó lè jẹ́ kó ń bẹ̀ wọ́n, ẹ jẹ́ á sáré gbọ́rọ̀ lẹ́nu pásítọ̀ yìí. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ọ̀tọ̀ ni tí bàbá Adébóyè sọ lẹ́nu ọjọ́ mẹ́ta, ọ̀tọ̀ ni tí pásítọ̀ yìí sọ. Ó jọ bí ẹni pé pásítọ̀ yìí ló ń rìn jù lórí ẹ̀rọ ayélujára ní ìsìn, torí òótọ́ pọ̀ nínú ìwàásù wọn.
Tí àdúrà ò bá sọ Dangote di billionaire, fasting and prayer sọ di billionaire o. Tí àdúrà àtàwẹ̀ tí ò bá build America, àwẹ̀ àtàdúrà ò lè build Nàìjíríà. Gbọ́ mi, tí ì bá ṣe àwẹ̀ àti àdúrà ló sọ Canada ní tó dà. Tí àwẹ̀ àtàdúrà ò bá build Dubai, àwẹ̀ àtàdúrà kò lè build Nàìjíríà o. Ọgbọ́n ni a fi kọ́ ilé, ìmọ̀ la sì fi gbèrò. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Lẹ́ẹ̀fì rí ọ̀pọ̀lọpọ̀ onígbà gbogbo crusade, gbogbo nǹkan náà ń lọ, ṣùgbọ́n ayé wọn ò ní ìtumọ̀. Kì í sì sọ lọ́run ló burú, àwọn náà ò ṣe ń tọ́ yẹ kán ṣe o. Ẹ̀sìn ti fọ́ ojú ọ̀pọ̀lọpọ̀ wa ní ilé kó dí wa lójú. Tó bá díyàn lójú, ó ṣe é mú kó ọ fọ́ ojú ẹlòmíì ni. Ọmọ ìjọ yìí, tó bá ti wọ 18 years, you must start thinking financially. Kì í ṣe pé gbàgbá tó graduate, tó wá graduate, ọ̀sẹ̀ fẹsẹ̀ ní ìgbé geography gbòòrò kiri. Ọgbọ́n ti máa ronú pé kí ni mo fẹ́ jẹ́ in the 20s. O ti gbọ́dọ̀ máa rò kí ni mo fẹ́ jẹ́ in 30s. N bá wọ 30 years of age. Èèyàn á máa mọ Kristi tí ó sì kú bí Lásárù elégbò.
Ọ̀rọ̀ ẹlẹ́tí gbọ́ yìí, ẹ̀yìn èèyàn wa, òdodo ọ̀rọ̀ sí ni mo ní tún gbé yín débẹ̀ gangan ní sàkáání tàwa kìrìsìtẹ́nì ni bàbá yìí wọ́n sòdodo ọ̀rọ̀. Ó dá o, ibà àròyìn náà ni o, ibà gbọ́n débẹ̀, ibà yànnàná, ibà sáná wọlé. Orí ìròyìn lérèfé náà láwa o, á gbé yín débẹ̀ ń tààrà tààrà lónìí. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́. Àwọn alágbẹ̀dẹ tó rọ góòlù yìí, no comment. Abala no comment láwa yìí tó rà sí máa wọnú comment lọ, a máa wọnú abala comment, abala no comment. Àwọn ọba wa rèé o. Ah, orí adé, wọ́n ti láwọn orí adé ò ní agbára mọ́lẹ̀ Yorùbá, wọ́n lẹ́sẹ̀ náà ní wọ́n mọ àwọn olóṣèlú, àwọn fúnra wọn ò lágbára. Ó yẹ ọ̀tọ̀ ní kí ẹlòmíín mọ àwọn kan máa fi sọlá wípé àwọn ọmọ ọba kan, ṣùgbọ́n àwọn ọba gan mọ̀ èèyàn ní nísìnyí kan tó dúró déédéé, wọ́n lẹ́sẹ̀ ni wọ́n ní agbára. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, ààrẹ òpìtàn ló sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ààrẹ òpìtàn nínú ìròyìn àkójọpọ̀ lónìí. Kún ìyẹn náà rèé o, ìyàwó ọba ayábánu. Kò sí tó burú nínú kí ọba náà ṣe fàájì o, kan náà jó kan bí àpí o, abayín yọ̀ o, abayín dúpẹ́ o, ṣùgbọ́n ṣé góòlù yóò wúwo lọ́rùn yín sà? Ẹ bá tiẹ̀ gba àwọn ẹmẹ̀wà tán mọ́ bá yín fọwọ́ kó ó wúwo. Kò gbọ́dọ̀ jẹ́ góòlù gidi ni ẹ kó sọ́run báwọn, yóò wọ̀ yín lọ́rùn o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin mi mọ ọba ìlú yìí, ṣùgbọ́n mo gbọ́ kódà pé Èkó ni wọ́n ti jọba. Ẹ bá wa dẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, yóò mọ dún gan, ariwo pọ̀ ńbẹ́ ẹ bá ń rìn yọ àti tọwọ́ àti tẹ̀sẹ̀ àti ẹ wo bí ìyàwó yín ṣe wọ̀ simple. Ó dáa, ní báyìí mo rí program yìí tẹ̀yàn kan jù sí mi ní o, níbi tí ara live program tó mọ̀ sí lórí TikTok náà rè. Ọmọ ọlọ́mọ tí bàbá rẹ̀ rọra ń àti àwọn òbí rẹ̀ tán rọra ń dọ́gbọ́n sínú ilé wípé Kó dọmọ rí. Orí ẹ̀rọ ayélujára làwọn ọmọ yín ti ń bà jẹ́, ibẹ̀ náà ti ń rá wọn kínní, wọ́n ń bá wọn sùn lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n ọmọ yìí, ó ní wọn tí ìjábàlẹ̀ òun, ọmọ tí wọn tí fọwọ́ kàn ní, ṣùgbọ́n ara bíi tí wọ́n ti ẹ̀ wò bó ṣe múra gẹ́gẹ́ bí mùsùlùmí, ọmọ mùsùlùmí dáadáa. Ṣùgbọ́n arákùnrin, ó yẹ kí wọ́n gbé, ó yẹ kí àwọn mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí, ó yẹ kẹ́ ẹ gbé wọ́n plane tó sọ kẹ́ ẹ lè mọ̀ pé àwọn tí ń bayé àwọn ọmọ jẹ́rìí.
Yeah.
I'm blushing. Can you stand up and do 360? Let me see you.
I wear hijab o.
It doesn't matter. I just want to see how tall you are. Wow. You have Bankuda?
Eh?
Do you have Bankuda? Bankuba?
Is it a banker?
It's not bank up. Bankuda, Bankuba.
I don't know.
Bankuda is from the back. Bankuba is from the front.
Nyash.
Eh?
Nyash.
Yes. You have Yash. But are you sure that place is still tight?
Sir?
Is it tight?
How?
Like,
I've not had any before.
Ah, you are facing.
Na fresh info.
You are fresh info. You are not used info. You want me to be the first person that will. Is that what you want? Don't lie. Don't.
I swear, yes.
You are still light lie.
But are you a Muslim?
I'm a Muslim now. Go and check my name on Google.
Come.
Funniest thing, stay weekend, no lie. Where are they go today?
Na Abuja we dey go now.
We dey go Abuja today.
By 12 flight.
By 12, I get my flight by 12 o'clock.
You, but you
No, 2, na 2 o'clock, as I go come out here 12. Before 2 o'clock, I go don reach.
But you know we can't have anything until you marry me.
Eh, now. Okay, I have to come and marry you first.
Yes.
Ẹ̀yin òbí, iṣẹ́ ń rí báyìí àti ẹ̀dúpẹ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọmọ ìsọ pé òun ò ní bá ní nǹkan kan pọ̀ àfi tó bá fẹ́ òun sílé. N ò kọ́kọ́ fẹ́ lo fídíò yìí torí ń dùn mí, wọn ò mọ bí mo ṣe feel nígbà tí mo kọ́ gbọ́, ṣùgbọ́n yóò kó àwa òbí lọ́gbọ́n o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí báwọn ọmọ yín ṣe máa ń rìn lọ rèé o. Kọ́lọ̀ mọ̀ jẹ́ kó rìn sọ́wọ́ ẹni tí ó pa ẹ̀rí. Ó ti ń dájọ́ Àbújá, òun bọ̀, òun ṣe ó fẹ́ bọ́mọ yẹn lò pọ̀ pàápàá pàǹtí ẹ̀ nìyẹn, kó sì kú òun bẹ́ẹ̀. Tó bá sì jọ ọmọ yahoo yahoo ni, kó gba tí ó gbà lára rẹ̀, ó tánu. Gbogbo ọmọ tẹ́ ẹ ti ń ṣe làálàá kòókòó lé lórí láti jọ́ yìí, tẹ́ ẹ ní ọjọ́ ọ̀la, tẹ́ ẹ láfojúsùn ọjọ́ ọ̀la gidi fún ọ pé yóò dirú, yóò dìgbà fún yín, ayé rẹ̀ náà ó da, yóò jọmọ. Àwọn tí ò bá yín bí ọmọ yín náà, àwọn náà ń láfojúsùn fún o, ara wọn làwọn rú eléyìí báyìí. Ntẹ́ ẹ ti ń bomi rin irúgbìn tẹ́ ẹ ti gbìn látijọ́ yìí, ẹ wo bọ́n ṣe fẹ́ bàjẹ́ lórí ẹ̀rọ ayélujára. Ká ní irú àwọn òbí, irú òbí ọmọ yìí ní ìsìn, ká náà ní control lórí fóònù ẹ̀ ní tí ó ní kìíní kan tó fi mọ́ control app, wọ́n mọ gbogbo eléyìí. Ó lágbára, Ọlọ́run ni ó sọ àwọn obìnrin ọmọ ẹ̀yìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bímọ obìnrin. Ó dá o, mo lérò pé a ti kẹ́kọ̀ọ́ bí àbọ̀rọ̀ la sọ fọmọlúwàbí. Ẹ mọ́ sọ fáwọn ọmọ yín, ẹ mọ́ sọ fún tí yóò bá fi wá, ó lè fi pa bọ́mọ ìlú báyìí. Tọmọ yìí tó bá fojú kanra wọn, tọ́jọ́ wà nù yàrá kan náà, ọmọ yìí sì kéré sí mo ṣe ń wò yìí, n ò rò pọ́ ọmọ yìí gan tí ì tó mọ́ sọ̀rọ̀ kínní. Ngbẹ yóò jẹ́ pé nílẹ̀ Haúsá gan, àwọn mùsùlùmí ibẹ̀ wọ́n ń fẹ́ ọmọ kékeré. Ẹ já kó lórí eléyìí jáde. Àbọ̀rọ̀ la sọ fún ọmọlúwàbí, ó bá dénú ẹ̀ yóò dòdìdì. Ó dá àwọn ẹ̀yin tèmi ń báyìí, ẹja wọnú àkójọpọ̀ ròyìn kí rè bá ọ̀gá mi, wọ́n fàyín lé ọ̀gá mi ọ̀gbẹ́ni Bọ́bí lọ́wọ́ kí wọ́n bá ń fún yín ní àwọn àkójọpọ̀ ròyìn fún tàṣálẹ́ yìí. Ẹ mọ́ àgbàgbé, ẹjọ́ ẹ bá ń pín kó kálí kó kákó, ẹ bá ń tẹ share, kẹ́ ẹ bá ń kọ̀mọ̀ràn yín sábẹ́ comment section. Ẹ mọ́ bá ń ká lọ o. Ṣé dáadáa ni mo bá yín aláyùbá o? Ṣé n ò fojú yín sọ̀nà o? Iṣẹ́ ló sọ mọ́nú bí oko. How do you do, ladies and gentlemen? How do you do? Gbogbo yín, wọ́n bá ti sọ fún wa nígbà náà, tó bá béèrè pé "How do you do?", wọ́n ní ká tún sọ pé "How do you do?" Mọ́ ò pé àwọn bá sọ pé "How do you do?", ẹ̀ kí n ní fine ní, ṣùgbọ́n wọ́n ní èbó ní Bàbá ní how do you do, wọ́n ní how do you do. Ẹ̀yẹ́ èèyàn mi, how do you do? Àtúntì dé, àrà ọ̀tọ̀ ni mo gbé wọlé lónìí. Orin àyùbá bàbá wa ni mo gbé wọlé. Sáyọ̀lẹ̀wà torí ayọ̀ náà la bá wọlé lónìí. Ọlọ́run aláyọ̀ kò ní fi ilé àwọn áńgẹ́lì aláyọ̀ tí ń pínrẹ ayọ̀ káàkiri, tó yẹ pé ayọ̀ ní tiwọn. Àwọn náà mọ̀ báyìí gbé o. Ẹ ní rógun áńgẹ́lì ìbànújẹ́, áńgẹ́lì ìbànújẹ́ ò ní wọnú lé yín. Túmọ̀ tí mò ń sọnù, àdúrà la fi wọlé lónìí. Àdúpẹ́. Ó dàbí dán bí ṣe mọ́ rínú àdùn ṣe bí ntọ́lọ́run lọ́wọ́ sí. Èmi ò ń so nídán o. Ó ń jọ bí ẹni pé fìlà ọmọ mi kan ni mo ní jẹ́ mú wá bí kí n fi hàn àwọn tèmi, ṣùgbọ́n wọn ò tó yọ́pọ̀ lórí nìsín. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó dàbí àwọn cowboy àtàwọn onídán. Ó dẹ̀ já mọ́ bá ìròyìn bọ̀. A tún ti dé sínú ìpàdé ọlọ́mọlú tòní lónìí, ọjọ́ 29 nínú oṣù kẹjọ ọdún 2024 náà ní o. Mo sì dúpẹ́ pé ayọ̀ ni mo bá yín, ayọ̀ náà lèmi náà wà, ayọ̀ náà lámọ̀ wà láṣẹ Olódùmarè. Ìròyìn tòní ó bá ayọ̀ dé tó nítorí gbogbo báwọn èèyàn tiẹ̀ ṣe sọ̀rọ̀ lónìí nínú abala comment section. Ayọ̀ ló bá dé. Wọ́n láwọn kan yọ̀ ní wọ́n bá ti gbọ́rọ̀ yìí báyìí, inú àwọn ọmọ dùn ni pé àwọn ń pín. Wọ́n tún ń pè mí, àwọn ìyá wa, àwọn bàbá wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lórí ayé yín o. Ọlọ́run, orúkọ yín la wá fi bẹ̀rẹ̀ lónìí o. A tún ti dé sínú ìpàdé ọlọ́mọlẹ́jọ́ ju wa ṣe o. Ẹ bá wa ṣe ni o, yóò sì jọ wa ṣe láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àwọn ìròyìn tí àyà ti kó sórí tábìlì mi, á tún mẹ́nu bà àwọn ìròyìn tàná, nítorí àwọn ìròyìn tàná kan sì ń já rìn ìrìn, pàápàá jùlọ eléyìí tí ọmọ Ìgbò kan jáde lánàá tí ń tẹnu àbùkù kí tiẹ̀ eléyìí kọjá ẹnu àbùkù, tó ní kán pa gbogbo àwọn ọmọ Yorùbá àti ọmọ Benin. Ó sì wá sọ àwa àti Yorùbá àti Benin pọ̀. Ó túmọ̀ sí wípé ó ní nǹkan kan táwọn ará bí ń ro, ṣùgbọ́n ìjọba ti gbégbèsè. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Yorùbá àtàtà àti gbégbèsè, pàápàá jùlọ àwọn ti chapter Canada. Wọ́n ti gbé ìgbésẹ̀ wípé ìwọ ó sọ ilé òní mú jẹ. Ṣùgbọ́n àwọn Ìgbò náà, wọ́n ní àgékò ejò tí ń sọ̀rọ̀ bí agbọ́n lọ̀rọ̀ wọn o. Wọ́n ti jáde, wọ́n ní tó sọ òjẹ́nu rẹ̀ lọ wípé Yorùbá ti sọ jù bẹ́ẹ̀ lọ. Yorùbá wo ló wá sọ jù bẹ́ẹ̀ lọ? Ó dáa, ní báyẹn já wọnú àkórí ìròyìn. Ẹ ó ń jọ bí ẹni wípé mo ti fẹ́ wọn gbé yín lọ tààràtààrà, ṣùgbọ́n ẹ jẹ́ ń fi ìjánu sí i níbí yìí. Nínú àwọn àkórí ìròyìn tí àyà kólẹ̀ sórí tábìlì mi lẹ́yìn ìgbà tẹ́ ti bá wa pín ẹ ti tẹ̀ ṣíà ẹ tẹ́ ẹ kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pa ti dé sórí ìkànnì lẹ́ni. Ó ń jọ pé kìíní ó ń bó sí ẹ̀wò orí mi ní ti ń sàn wo bọ́ọ̀bì kan jàre. Bó wà ní ó ti da sáyẹ́nsáyẹ́n sí mi lára o. Gbogbo ẹ máa rántí gbogbo sáyẹ́nsáyẹ́n tẹ̀yìn obìnrin wọn lò ń gbà náà. Ẹ bá mọ́nà ìjẹ́ bẹ́ẹ̀ àyà àti ń patí o. Mo ti sí kó ń dorú mú mi. Nínú àkórí ìròyìn tá a kọ̀ mú àfihàn lónìí, ó láti rí tí ààrẹ òpìtàn tí wọ́n ti bínú tán lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ Olúwo àti lórí ọ̀rọ̀ ajá rẹ̀ Mufti. Wọ́n bínú tán, wọ́n lu pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà. Wọ́n ní gbogbo ẹni tó bá ta bá kọ́ mọ́ fi ṣe bínú, kó fi ṣoṣù, kó fi para. Ó balẹ̀, ó bá oko, ó bá àwọn bàbá wa, àwọn ọba aláyé tá à ń gbèsè lẹ́yìn. Wọ́n ń gbèsè ọba kan lẹ́yìn ń bẹ̀ wípé wọ́n gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ tafàtàfà, pé wọ́n gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ dànù sí ara àwọn ọba wa báyìí. Ṣùgbọ́n wọ́n tún yọ ọba náà fún wọn. A sì gbé lórí ìròyìn lánàá. Ah, ó ká ìláì Aláàfin Ọ̀yọ́, ó ká ìláì Olúbùṣe, àwọn ọba tí wọ́n bàbá ńlá bàbá kó ẹnìkan kò tó gbéná wojú ẹkùn wọn. Wọ́n wá sàwọn ọba di akédanidá nílẹ̀ Yorùbá. Àwọn ọba ẹlẹgbẹ́, àwọn ọba akẹgbẹ́ wọn náà sì ń lò. Wọ́n sọ̀rọ̀ o, ilẹ̀kùn àmọ́ afúnyín lónìí nínú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ nínú àkórí ìròyìn míì, wọ́n ní ẹ bá wa lé àwọn ọlọ́pàá tó wà nídìí case Mohbad kúrò. Ó dàbí ẹni wípé ọwọ́ wọn ò mọ́, ejò wọn lọ́wọ́ nú, bẹ́ẹ̀ sì ni wọn ò kojú òṣùwọ̀n tó. Ẹbí Mohbad kọ petition sí IGP ọlọ́pàá. Ó ti dójú ẹ̀, ó ti dójú ẹ̀ báyìí o, torí gbogbo rádaràda tí gbogbo tiẹ̀ ń ṣe, táwọn tó wà ń jọba tó ń ṣe, tó sì rò pé àwọn ń ṣe ayé, ó ń bí àwọn ọmọ Nàìjíríà nù. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì, inú ń bí èmi gan, ṣùgbọ́n ànígbà kí nǹkan kan bá yọ wa jẹ́. Bẹ́ẹ̀ ni inú ayọ̀ dídùn náà la fi ṣètò lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ akoro ojú sí àwọn ibi tó bá yẹ ká koro ojú sí. A gbọ́ láti ẹnu NNPC, wọ́n ní ilé ìfọpo 72, ìyẹn 72, ní iléeṣẹ́ NNPC ti ṣàwárí báyìí, tí wọ́n sì ti jó gbogbo wọn ná. Kí ló wá kàn wá? Kẹ́ ẹ jólé yín gan mọ́ gbogbo lé tẹ́ ẹ fowó tẹ́ ẹ kó jẹrà, kẹ́ ẹ jó mọ́ ẹ̀yin asíèrè gbogbo yìí. Ah, mo dá padà, mi ò fẹ́ mọ́ lo àwọn language kan lórí ẹ̀yin amúnibúni ẹran sọ gbogbo yìí. Wọ́n bayé jẹ́, Wọ́n bọ̀nà jẹ́, wọ́n bàtà jẹ́, wọ́n bà gbogbo every wọ́n bà gbogbo, wọ́n bà túbọ̀ tán ara wọn jẹ́. Ṣùgbọ́n àwọn Nàìjíríà ti dán lóhùn wípé kílẹ̀ ń jó àwọn refinery sí ẹ̀ṣẹ́ ẹ̀dá kan orí ẹ̀ ní. Èwo lẹ dá ní, èwo lẹ dá ṣe, èwo lẹ dá manage láti ọjọ́ tí Nàìjíríà ti gbòmìnira? Refinery wo lẹ rí manage? Ẹ rógolo. Wọ́n sọ̀rọ̀ sí NNPC gan, wọ́n náà rógolo. Wọ́n ní kan ẹ wàá gbé débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tí àjọ NNCC kéde gbèdéke tuntun fún àwọn tí kò tí ì so nọ́mbà wọn pẹ̀yẹ nọ́mbà fóònù wọn pọ̀ mọ́ NIN. Ṣùgbọ́n ìgbà wo ni wọ́n fún wọn dà? Gbogbo ẹ̀ náà lámẹ́nubá nínú àkójọpọ̀ ròyìn lónìí. Nínú àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé láti rí fọ́nrán láti ti gbọ́, kì í ṣe pa àkàn rí lásán, a tún gbọ́ sétí níbi tí ṣíàmánu àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ Nàìjíríà NLC yẹn Ajérò tó ti kọ́wọ́rìn lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá wípé ṣẹ́rù pé òun sá fún yín ni, ẹlẹ́ẹ̀fẹ̀sùn terrorism kàn ń pé òun gbárùkù ti terrorism, pé ẹ tún ní òun scam àwọn èèyàn, pé láti bo síbo, wípé òun ráàyè tí ń rìn tẹ́lẹ̀, òun ti wá ráàyè tí ń báyìí, kò wá dá lọ o. Torí wọ́n ní àìkọ́wọ́rìn ọmọ ejò ní jọmọ ejò ń yà. Òun náà gbé ògbóǹtarìgì adájọ́ sáànù tó mú lẹ́nu sánsán tán dúró oore tán mọ́sẹ́ wọn dáadáa, wọ́n gbé bàbá wa Fálànà lẹ́yìn. Ẹ̀ẹ́rì dírámà lónìí n tó ṣẹlẹ̀ ní headquarter àwọn ọlọ́pàá l'Àbújá nígbà tán kọ́wọ́rìn ìdìbẹ̀ tán, ṣe náà ń bẹ́rí fún bàbá bàbá yìí pé ah ah, ẹ̀yin ni, ẹ̀yin ni. Ó dá ìròyìn tá a tún mọ mẹ́nu bàbá yìí nínú àwọn àkórí ìròyìn ká tó wá mọ́ wo abala tí ó mọ tẹ̀lé yẹn, abala sáná wọlé. Láti gbọ́ wípé wọ́n lé àwọn ọmọléèwé tó fẹ́ ṣe àgùnbánirọ̀ ìyẹn corper, wọ́n lé wọn padà lé. Àwọn òun náà lé padà lé o? Àwọn tó ní HND. Kí ló dé tí wọ́n fi lé wọn padà lé? Ṣé wọn gbà kí HND kan ṣàfò orílẹ̀-èdè wọn mọ́ ni? Ẹ mọ́ tí ìró kọjá àlà á gbé yín débẹ̀ ìdí tí wọ́n fi lé wọn padà nínú ìròyìn lónìí. Ní báyìí ní pápápá, ẹjẹ́ bọ́ọ̀dì sínú abala tí ó mọ̀ kàn, ìyẹn abala sánáwọlé àkọ́kọ́ nú ẹ̀ àkọ́kọ́ dé ẹ̀yìn odi ní orílẹ̀-èdè adúláwọ̀ náà ní oní Rwanda tá a ti gbọ́ wípé odidi 4,000 ṣọ́ọ̀ṣì, ilé ìjọsìn, torí mọ́sálásí náà wà ń bẹ̀, la gbọ́ tí orílẹ̀-èdè Rwanda tí wọ́n ti tì pa. Wọ́n ní ààrẹ orílẹ̀-èdè Rwanda Paul Kagame ti ní àwọn ò nílò ilé ìjọsìn rẹpẹtẹ nítorí yóò kó bá gbígbòòrò ọrọ̀ ajé àwọn. Ó ní kí àwọn ọmọ ìlú lọ máa kọ́ ilé iṣẹ́ dípò ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí. Ó ní ilé iṣẹ́ ló máa mú kí ọrọ̀ ajé bú rẹ̀kẹ̀tẹ̀, pé ariwo lásán ni ilé ìjọsìn mú wá, àti ti kìrìsìtẹ́nì o àti ti mùsùlùmí o. Ó láriwo náà kàn ń pa láwùjọ. Ó láwọn olórí wọn, àwọn pásítọ̀, àwọn ìmáàmù nìkan ni wọ́n ń jẹ ọrọ̀, ni wọ́n mú ọrọ̀ ajé ibẹ̀ ni wọ́n fi ń lanu. Wọ́n sọ ní ṣùgbọ́n àwọn ò dẹ́kun pé kí àwọn èèyàn má lọ ṣọ́ọ̀ṣì o, àwọn ò dẹ́kun pé kán má gbàdúrà o. Ó ní ṣọ́ọ̀ṣì tí ò bá tí ì kún, tó ní gbogbo ṣọ́ọ̀ṣì kọ́ ló kún. Ó láwọn ṣọ́ọ̀ṣì kan wà tó jẹ́ pé wọ́n ní ju member 20 lọ. Ó ní àwọn tó ní member púpọ̀ táwọn fẹ́ tìpa yìí, ó ní kán lè join ara wọn. Ó bá sọ ọ́ di, ó bá synergize wọn tipátipá, ó fún wọn partnership àpàpàǹdodo pé ẹjọ́ ṣiṣẹ́ pọ̀, ebi fẹ́ ní Jésù, ẹjọ́ fi ìfẹ́ kẹ́ ẹ fi jọ lọ ṣọ́ọ̀ṣì kan náà, ẹ wà lábẹ́ òrùlé kan náà. Wá dàbí ìgbà téèyàn bá wọ mọ́tò láti CMS Sọ̀bálẹ́ndé tí ò wá ṣiṣẹ́ ń jì, tí wọ́n náà gbé 1,000 lẹ̀ torí pé ó fẹ́ san ₦50, tẹ́lòmíì náà gbé 1,000 lẹ́yìn torí pé ó fẹ́ san ₦100. Nígbà tí kọ̀dọ́tọ̀ rí pé kò sí change, torí pé ti dé bus stop tẹ́tí bọ́lẹ̀, ló wáyà so yín pọ̀ pé ẹ̀rẹ̀ mọ́ wá change fúnra yín. Wọ́n ti so yín pọ̀ nínú dánfó pé kò sí change, tẹ́ lọ ra tẹ́ nídìí kẹ́ lè rí change ẹ̀ nígbẹ́ kẹ́ni kejì tán so yín pọ̀ mọ́ kó gbówó yín lọ, tó yẹ pé tí òwú yín jẹ lẹ́rẹ̀ rà. Wọ́n ní tán ṣe fún wọn ní Rwanda nù. Ó ti tó bẹ́ẹ̀, ó ti tó gẹ́ ọmọ lẹ́fí, ó tó bẹ́ẹ̀ kan ṣe bẹ́ẹ̀ fún wọn Nàìjíríà yìí. Ó ti tó bẹ́ẹ̀ kan ṣe bẹ́ẹ̀ fún wọn. Ṣebí tẹ́lẹ̀ là ń pariwo, àwa kìrìsìtẹ́nì, àwọn mùsùlùmí náà ń pariwo kíjọba má tójú bọ ọ̀rọ̀ ẹ̀sìn ó, kó má tójú bọ ọ̀rọ̀ ẹ̀sìn rẹ fẹ́ fi dá ogun lẹ̀ báyìí. Nínú ìròyìn sánáwọlé mi, á tún mọ́ fi hàn yín àwọn ìgbésẹ̀ tẹ́ lè gbé. Àìbá mọ̀ bẹ́ẹ̀ bá ṣèèṣì jẹ mọ́jèlé, ẹ mọ̀ pé mọ́jèlé inú oúnjẹ náà wà tí ì ṣe pé bóyá wọ́n fi poison sínú oúnjẹ, tó jẹ́ wípé oúnjẹ àdàlù àdàpọ̀, tàbí oúnjẹ ti pẹ́ ńlẹ̀, tàbí kán sí oúnjẹ lẹ̀ tó jẹ́ wípé wọ́n máa ń pè nǹkan kan ní food poisoning. Pàápàá jùlọ ní time yìí tán ọmọ Ìgbò ní kọ́rè mọ́ poison ọmọ Yorùbá. Ó jẹ́ atẹ́tíbẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ ilé yìí o, nítorí yóò wúlò fún ọ o. Tí ò bá sì ti wúlò nísìn, kó o fi sí ọwọ́ òsì rẹ kó o mọ́ fi jẹun. Wọ́n ní láàárín oṣù kan, ó lé ní èèyàn 24 tó ti pàdánù ẹ̀mí wọn nípínlẹ̀ Sokoto àti Zamfara lẹ́yìn tí wọ́n jẹ májèlé. Kí tí ẹ ṣe láàárín àwọn Ìgbò, májèlé bí ìgbà tí wọ́n máa ń fi para wọn ni. Bẹ́ẹ̀ náà ni ẹrántí ti ìyá àtọmọ tán jàmàlà ní Kwara, Ìlọrin, Wọ́n sì gbẹ́mìí mì. Ṣùgbọ́n dókítà kan wọ́n bá wa sọ̀rọ̀ o, Dókítà Fatima Adamu tó jẹ́ dókítà ní Amina Teaching Hospital nílùú Kano, wọ́n ṣàlàyé, wọ́n ní òtítọ́ ọbẹ̀ ni wípé àwọn ò lè dé èèyàn tó bá jẹ májèlé mọ̀ pẹ̀lú ojú lásán, pé ojú inú làwọn ò fi mọ ẹni tó jẹ májèlé. Ó ní àwọn ìbéèrè tí a máa béèrè ká tó lè sọ pé májèlé lèèyàn jẹ́ o. Wọ́n ní ṣùgbọ́n ṣàlàyé pé àwọn àpẹẹrẹ tí èèyàn lè rí lára ẹni tó bá jẹ májèlé ni ṣíṣe àìsàn inú ríro àti ibà. Wọ́n wá ní kí ni èèyàn lè ṣe téèyàn bá jẹ májèlé? Dókítà bá lanu pótó, wọ́n ní ara wa nìkan ó ti tó dáàbò bo ara wa lóòótọ́. Wọ́n ní ṣùgbọ́n yóò ṣe àkíyèsí pé nǹkan búburú ti wọ ara òun, wọ́n lẹ́ mọ̀ lára tí yóò sì máa bàjá. Tó bá ti di wípé ó lulẹ̀, ìgbà náà ni àpẹẹrẹ yóò máa hàn wípé a èèyàn ti jẹ májèlé. Wọ́n ní àmọ́ májèlé míì kò nílò ìtọ́jú rárá. Wọ́n ní ara fúnra wọn, immunity ara, wọ́n ní ara fúnra ara rẹ̀ ni ó gbógun ti irú májèlé bẹ́ẹ̀. Ẹ̀ ìtàn pè ní immunity nìyẹn. Wọ́n ní lẹ́yìn ọjọ́ díẹ̀, àlàáfíà lè dé bá èèyàn náà. Wọ́n ní ìtọ́jú táwọn máa fọ́ ní májèlé, wọ́n ní ọwọ́ àwọn ló wà. Kọ́sásà ti kọ́kọ́ rush ẹni náà wá sí ọsibítù, ṣùgbọ́n jọ bí ẹni pé dókítà yóò dáhùn dáadáa, ó ń fi àṣírí bò. Nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá ti kọ́kọ́ jẹ májèlé, pàápàá jùlọ àìmọye àwọn ọmọ kéékèèké tó jẹ́ pé báwọn bá ti ṣàbójútó wọn dáadáa, ẹ rí tán mọ̀ jẹ ọṣẹ, ẹ kàn rí tọ́sẹ̀ ń wó lẹ́nu wọn ni kí ló jẹ́ pápápá. Ó ti ṣẹlẹ̀ sí àbúrò wa kan rí nígbà tá a wà ní kékeré. Ó jẹ ọṣẹ, epo pupa náà rọ sí lẹ́nu, náà rọ di lẹ́nu tán, ti sí bíbọ̀ lẹ́nu tán, gbé dìgbàdìgbà ó di ilé ìwòsàn. Wọ́n da omi bò, wọ́n da abẹ́rẹ́ bò. Ọlọ́run ló yọ tí ò tí ì jẹ ìfun rẹ̀. Májèlé yóò lọ ìfun pọ̀ ni, yóò jẹ ìfun ni. Kọ́lọ̀ mọ́jẹ́ ajẹ́jẹkújẹ. Ṣùgbọ́n àwọn májèlé yàtọ̀ síra wọn. Àwọn májèlé kan wà tó jẹ́ pé wọ́n bá fi sóúnjẹ, wọ́n fẹ́ fi pa ọ́ ni, tó jẹ́ pé kò tiẹ̀ gbọ́dọ̀ dé inú ara rárá débi pé yóò lo ìṣẹ́jú péréte. Ṣùgbọ́n wọ́n ní àwọn nǹkan tó lè lò láti fi dènà májèlé náà ni pé kó jẹ oúnjẹ tó mọ́ tónítóní, má ṣe ìdọ̀tí. Ilé ìdáná rẹ gbọ́dọ̀ wà tónítóní, pàápàá jùlọ gbogbo àwọn cupboard tẹ́ ẹ̀ mọ́ gbọ́ bẹ́ẹ̀ sí táyán mọ̀ fò lọ tí ó mọ̀ fò bọ̀. Àìmọye àrùn ni aáyán ń gbé kiri. Ẹ tí ìjì lọ́jọ́ kan rí lè face me and face you, ọbẹ̀ tẹ́ gbé tẹ́ ẹsẹ̀ ṣe ẹ yí báyìí, ẹ kàn rí pé eku ti wà. Ẹ mọ́ bínú. Tàbí aáyán, ẹ sì ẹ̀wà ńgbà míì báyìí, ẹ yẹ asáyán kúrò, ẹ ní sakíni láyé ìsìn tí gbogbo ẹ ti ṣe. Ṣùgbọ́n má jẹ oúnjẹ tí aáyán bá ti kó sí tàbí nǹkan míì, eku. Ó dá o, Ọlọ́run mọ̀ sọ wa o, káà náà mọ̀ sọ́ra wa o. Ìròyìn sánáwọlé tí ó wà mọ̀ tẹ̀lé báyìí tá a fi kó lórí abala ti sánáwọlé lónìí, tá a bọ̀ sínú abala míì, òun láti gbọ́ pé wọ́n ní àwọn ọmọ ilẹ̀ òkèèrè, ẹ̀yẹn àwọn ọmọ Poland tí wọ́n mú nílẹ̀ Haúsá ńgbà tí wọ́n ń ṣèwọ́de tán, ní àwọn náà wà lára àwọn tí wọ́n na àsíá Russia sókè. Wọ́n ní olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Poland táwọn agbófinró fọwọ́ òfin mú lásìkò ìfẹ̀hónúhàn, wọ́n ní wọ́n ti gba òmìnira báyìí o. Mínísítà fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè orílẹ̀-èdè Poland, Radoslaw, kò sí kórúkọ ọmọ ní sọ̀sọ̀sọ̀nù láì ṣe sọ̀tọ̀ fi ń gégi, Radoslaw Sikorski ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lójú òpó X rẹ̀ ní ọjọ́rú ọjọ́ 28 oṣù kẹjọ lánàá òde yìí. Wọ́n ní wọ́n ti tú wọn lẹ̀ wípé òfin ní kánmọ́ lọ kánmọ́rè dẹ́sẹ̀ mọ́. Eléyìí tá a máa fi káde ti ìròyìn sánáwọlé ńlẹ̀ lónìí, ó ní ti Àtíkù tá a gbọ́ tó jáde ó, tó sọ wípé ọ̀rọ̀ NECO àti WAEC yẹn, ìdánwò tó sọ wípé àwọn ọmọ Nàìjíríà tí ò bá tí ì tó 18 years, ọdún 18, wípé wọn gbọ́dọ̀ ṣe exam. Ó wá kọ orin fún ìjọba Tinubu o. Ó ní ṣe iwájú lọ́lọ́kọ̀ yín wa Nàìjíríà lọ àbẹ́yìn, wípé ìbọn náà ti ń gbọ́rú ẹ̀ pé ọmọ tó bá brilliant tó tètè ṣe tán, kí ló dé tọ́mọ ò lè wọ yunifásitì? Ṣùgbọ́n láyé ìgbà náà, láyé ìgbà àtijọ́, wọ́n ní kásì báyìí mọ̀ ni tọwọ́ rẹ̀ ò bá ti tẹ́tí, o ò lè wọ sùkú. Ó sì ní iye ọjọ́ tó lò ń lé kó tiẹ̀ tó wọ jẹ́lí ó sinmi. Táwọn jẹ́lí ó sinmi, àwọn ọmọ kékeré tí wọ́n dalẹ̀ láàmú, àní jẹ́lí ó sinmi, mú lọ jẹ́lí ó sinmi, táwọn lọ jẹ́lí ó sinmi. Ẹ gbogbo ẹ̀yin mọ̀mọ́ wa, mo tiẹ̀ mọ̀ pé gbogbo yín lẹ́yìn lọ jẹ́lí ó sinmi. Ó dà ní báyìí, a ti wọ abala gbọ̀rọ̀ mí délé, abala gbọ̀rọ̀ mi dẹ́lẹ́rù kọ́. Ó dà ní báyìí, abala tí ó mọ̀ kàn báyìí ní abala comment section. Ṣùgbọ́n ká tó wọnú abala comment section, ẹ má bínú, mo gbàgbé àkórí ìròyìn kan, kì í ṣèròyìn sáná wọlé. Wọ́n ní báyìí, ẹ lọ mọ́ gba prepaid meter lọ́fẹ̀ẹ́ ló fò wọ́n, lọ́fẹ̀ẹ́ ló bá dé. Ṣùgbọ́n wọ́n ní ṣùgbọ́n kan ń bẹ o, ṣùgbọ́n kan ń bẹ tá múrin yẹn. Wọ́n ní ṣùgbọ́n kan wà ń bẹ o. Tá ń sọ bẹ́ẹ̀, Adébáyọ̀ Adélábù, wọ́n ní àwọn ni wọ́n jẹ́ mínísítà fún ètò ọ̀rọ̀ náà. Gbogbo ẹ̀ lágbèyìn débẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ní prepaid meter ńlé, wọ́n ní àsìkò ti tó báyìí láti rè mọ́ gba prepaid meter lọ́fẹ̀ẹ́ lófò. Ní báyìí, ẹ já wa wọnú abala comment section lọ.
Alákọ̀ọ́kọ́ nú ẹ̀ ní ìyá wa Anna Adébóyè. Wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn ọmọọṣẹ́ ológun padà sí ẹsẹ̀ àárọ̀ wọn ni o. Ní ẹ kò gbàgbé Operation Feed the Nation sí Ọbásanjọ́ sọ di Ọbásanjọ́ Farm lónìí? Àwọn ọmọ ológun ló ṣiṣẹ́ níbẹ̀ o." Ó ga o. Mo wá dá wọn lóhùn, mo ní àwọn padà sí ẹsẹ̀ àárọ̀ wọn, wọ́n padà kóòdì nù. Wọ́n bá léèyàn padà kóòdì, wọ́n fẹ́ẹ́ di Àgbẹ̀kọ̀yà mọ́ a lọ́wọ́. Eléyìí tí wàá mọ̀ tẹ̀lé báyìí, ó ní ti Gọdún Ẹ̀yọ́ láwọn ní ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí wọ́n ta sílẹ̀ ní Nàìjíríà ń ké tantan wípé àwọn máa gbẹ̀san lára gbogbo àwọn olórí wa tí wọ́n lọ́wọ́ sí ìtàjẹ̀ sílẹ̀ ní Nàìjíríà, títí dé orí Dangote, nítorí wípé àwọn ọkọ̀ rẹ̀ ni wọ́n fi ń kó àwọn Fúlàní apànìyàn wá sí ilẹ̀ Yorùbá tipẹ́tipẹ́. Gbogbo wọn kò ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Àmì àṣẹ. Eléyìí tí àwọn tẹ̀lé báyìí ní ti ìyá wa Stella Odele. Ogun díẹ̀, ṣùgbọ́n wọ́n summarize ẹni. Wọ́n ní, "Ẹjọ́ olóòtú, mo kí fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe o. Níbo ni wọ́n ti gbọ́ pé wọ́n lè dá ẹjọ́ ní kóòtù níbikíbi pé kí wọ́n lọ kó dúkìá Britain nítorí pé local government, pé local council kan jẹ wọ́n lọ́wọ́? Wọ́n ní wọn tí ibi kóòtù náà dáwọ́ wọn ló yẹ kí ìjọba Nàìjíríà kan tọ́ kan contact Britain government." Ó dáa, èmi náà sàdán lóhùn, mo sọ torógùn díẹ̀ à nílé kàtán. Èmi náà wá dán lóhùn, mo ní wájú òyìnbó sóyìnbó ni wọ́n mọ bí wọ́n fi máa fi ṣe pàdípàdí tán, máa dọwọ́ bò tán, máa ṣe normal. Ilé tí wọ́n tẹ̀lé, ó ní ìyàwó Adéyẹmí Pópóọlá. Wọn ní à ń gbádùn yín gan ni o, always watching your news back to back. Ọlọ́run á bá wa kẹ́yìn, introducing people to follow you from my end. Èmi náà dán lóhùn, mo ní amínà yàrá bí o, ìkẹ́ ànábì kó máa bá yín lọ́lá láwùláwà lápò wátá ìlàbìlà ilé ilé àsí mi ṣe mo gbà á. Eléyìí tí ó kàn yín náà gún díẹ̀, ṣùgbọ́n àṣàrè mẹ́nu já. Ìyá wa Debbie Dáre ẹ̀, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun. What has come over the leaders in the government and all arms of government with the issue of insecurity? To me, there is no government if someone be in the bush kidnapping innocent people and asking for huge amount as ransom, where we have various security agents like Air Force, Police, Army, etc. Surprisingly, the army is interested in cattle ranches." N tán sọ náà ni wípé ebe tí àwọn bandits tó ti ń ṣe bó ṣe wù wọ́n ni àwọn army ti fẹ́ rè ju ìbọn lẹ̀ tán, fẹ́ mú àdá kan rè mọ́ sanko. Ní pápá àpàjámọ̀ tẹ̀wájú, ìyàwó Mọ́tálání Martins, wọ́n ní àwọn tí wọ́n ṣe vaccine tí kò ní àrùn náà, ẹ béèrè báwo ni àrùn náà ṣe dé ọ̀dọ̀ wa o. Wọ́n kàn fi wá ṣe lab rat ní o. Àwọn náà ni wọ́n mọ̀ bí ó ṣe dé ilẹ̀ wa. Shine your eye, Ọ̀gbẹ́ni Bobby. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ pé vaccine tán kó wá, wọ́n ní kò tí ì ní clinical test. Lọ́ba tán, wọ́n fẹ́ fi yín test oògùn. Ìyá wa Mọ́tálání Martins náà tún tẹ̀wájú, wọn ní ìpàkọ́ ògbọ́sùtì, ọ̀gbẹ́ni gbé wọn débẹ̀. Inú níbí ni òkan àìmọ̀ wá wò ó, ẹ máa gbé wa débẹ̀ lọ. Èmi náà wọ́n gbé yín nìṣó, wọ́n máa gbé yín nìṣó. Ọlọ́run ni ibà gbé wọn débẹ̀ gangan, yóò sì jọ gbé wa débùté ayọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni @VictoryInJesus Adetiba, wọ́n ní, "What's wrong with the Nigerian army? They want to become a farmer and a rancher. Are you serious, brother? They cannot even keep up with the security of the country, and no, they want to add farm and ranching to their schedule. My God. They are up to something. They just haven't come out what they are up to yet. It's just a matter of time. Nigeria is not serious. I'm telling you. I just thank God for where we are. We will be praying and supporting our families back there." Wọ́n ní ká mọ̀ support our family wa. "I love your show, brother. More strength." Ẹ ṣé, èmi náà dán lóhùn o. Orin Fẹ́mi Aníkúlápó ló bọ́ sí lẹ́nu tí mo fi dán lóhùn. Mo ní, "Wonder, wonder, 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 they don turn us to wanderer ní Nàìjíríà." Ẹ̀rọ ni @Ayọ̀dèjì Samson, wọ́n ní, "Mr Bobby, the oníròyìn of our time, God Almighty will always give you the strength. We are proud of you. You are the best of the best." Ah, Ọlọ́run ni the best yo. Ẹ ṣeun, ẹ ṣe. "You always kill our sorrow and make us happy every day. Goodness and mercy will always follow you all the days of your life." Àmín. Ẹ̀mẹ́ta ni mo ṣe. Ó pé Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ìmọ̀nù. Ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín o, Ayọ̀dèjì Samson. N ò ní wá yín tí nǹkan ò ní sẹ̀mí. Bẹ́ẹ̀ náà ìyá wa @HopeWithEvangelist Olúbùnmi, wọ́n ní Mose gbà wípé Kìrìsìtẹ́nì nìyí bá ròyìn Bobby. Àkókò tí ẹ fi lórúkọ Jésù Olúwa wa parí àdúrà, a kò gbọ́dọ̀ tijú o. Wọ́n ní tẹnitẹni kò sì dá ẹ̀sìn míì dúró. Colossians 3, wọ́n ní onígbàgbọ́ ń tẹ̀lé, wọ́n ló ní onígbàgbọ́ ń tẹ̀lé. Ẹkú iṣẹ́ o. Èmi náà wá dán lóhùn, mo ní èmi tijú Jésù? Kò dìgbà tí mo bá fi orúkọ Jésù gbàdúrà kí n tó jẹ́ Kìrìsìtẹ́nì. Èmi ò tijú Jésù, Kìrìsìtẹ́nì ní mi. Wọ́n máa ń sọ gbogbo wa. Mo wá ní platform mi kì í ṣe religious platform. Ká ní religious platform ní. Kí ló ṣe mí tí n ò pàǹtẹ̀tẹ̀ Jésù? Ojoojúmọ́ ní mo fi pàǹtẹ̀tẹ̀ rẹ̀. Èmi ṣe Rasidi ọba wo ká lèmi fẹ́, ká ní mùsùlùmí lèmi bíi Rasidi tí mo fẹ́ mọ̀ ṣe, mo fẹ́ lè kún ni o, tí mo fẹ́ mọ̀ gbé Ìsìláàmù, wọ́n kúrò lórí àpèrè ni tí ń rè ṣe máàmù.
Mo wá tẹ̀síwájú nínú read more. Mo ní ìfẹ́ lẹ̀sìn tí wọ́n ń bí, mùsùlùmí ń bẹ ń bí, ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ ń bí, àwọn oníṣẹ̀ṣe, àwọn Islam náà ń bẹ ń bí, Kìrìsìtẹ́nì náà wà ń bí, pé ẹ̀sìn wa, ìfẹ́ ní ẹ̀sìn tí wá ń bí, ìfẹ́ la fi ń bára wa lọ, a sì fẹ́ràn ara wa. Àwọn náà wá ní àlàyé mi kúkú yé àwọn. Wọn ní tí mùsùlùmí náà bá máa gbàdúrà, ẹ kúkú mọ ohun tí wọ́n máa ń fi parí ẹ̀. Bẹ́ẹ̀ ni ìfẹ́ ní Ọlọ́run. Ọ̀rọ̀ lórí àdúrà tí ẹ gbà ni mo comment sí. Ẹ ṣé ìyá wa, mo ti rí pé evangelist ni ó máa ń jẹyọ́nú ọ̀rọ̀ yín. Jésù Olúwa wa, àmín. Ẹ láfi káde gbogbo rẹ̀ ńlẹ́ o. Wọ́n ní ìyá wa Hannah Adébóyè, wọ́n ní mo ti pín o, kásùláyọ̀. Wọ́n wò dé òpin kẹlẹ́lẹ́, wọ́n wá láwọn pín. Ẹ ṣé ìyá wa, òye ọ̀dà fún yín, wọn ní wáyé tì. Ẹ náà ni mo ní Ọlọ́run ó bá mi pín eré ayọ̀ kàbìtì kàǹkà fún wọn. Ẹ ti rí tí mo ti dé fìlà padà, ẹbí náà ni mò ń dára ní bá ṣe báyìí àrà mo dá wù mí kí n tún dé ni. Èmi àmọ́ múra mo mọ, èmi àmọ́ múnú ara mi dùn. Mo sí lẹ́ẹ̀kan, wù mí ni mo sì tún ti dé padà. Ìbá sánáwọlé yín náà ni èmi lẹ̀ ń wò lábẹ́ ìfìlà. Ìbá ròyìn, ìbá kéde Yorùbá Nation, ìbá gbé wọn débẹ̀ tààràtààrà wọnú wọn lọ, ìbá jẹ́ kán rí gbọ́, ìbá kanjú abẹ́ǹkó, ìbá ṣàlàyé, ìbá yànnàná bí ó ṣe wọn jẹ́ náà nù, bó ṣe rí inú. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ àwọn náà bá mi ròyìn lọ́wọ́. Ẹgbẹ́ kò náà láńlá yín, ẹ fẹ́ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ sórí àmùsíà, kẹ́ ẹ wá nǹkan panu tẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà, kẹ́ ẹ sì wá omi tì í tẹ́ ẹ mọ́ fi tẹ̀ ẹ́, kẹ́ ẹ sì wá nǹkan ẹlẹ́rìndòdò náà ẹ tó bá ní ṣúgà fẹ̀rẹ̀ fẹ́ ni ẹ mọ̀ jẹ ṣúgà ju tẹ́ra mọ́ fi sọ̀rọ̀ àjìjà, kẹjá wa mọ́ gbádùn ètò ìlọ báyẹn báwọ̀ ẹjọ́ ayé ẹ̀ tí ẹ gbọ́dọ̀ wà ní, torí mo mọ̀ pé fẹ́ràn àyà gbogbo àwọn èèyàn tí ń di member báyìí. Ẹ bá wa pín kó kálé kó ká oko. Àwọn ìyá wa mọ̀ pé wọ́n ní a ti pín o, a ti pín ẹ ṣé o. Ẹ wọ́n ní fìrí ayọ̀ tí yín náà ṣàpínlẹ̀ nǹkan rere, nǹkan ayọ̀ lọ́lọ́run ó pín kàn yín tọmọtọmọ tẹ̀bí tààrà o. Àkọ́kọ́ nínú ìròyìn tá àkọ́kọ́ wọnú rẹ̀ lọ ní sàn kan náà báyìí, ẹ jẹ́ àkọ́kọ́ mú ti arábìnrin ọmọ Ìgbò tó ń pe ìpè wípé kan pa kan fi májèlé sínú oúnjẹ ọmọ Nàìjíríà, tó sì jẹ́ wípé Canada ló wà, tó sì ń pe ìpè kórìíra wípé gbogbo bí dábàá ti rí ọmọ Yorùbá àtọmọbìnrin, ẹ mọ̀ pọ́n lọ. Kì í ṣe ojú lásán lọ̀rọ̀ yẹn, kì í ṣe ojú lásán o. Ṣùgbọ́n àwọn náà ti sọ̀rọ̀ o. Bó ti jẹ́ wípé wọ́n make reference sí ọ̀rọ̀ tí ọba Èkó sọ ńgbà kan wípé àwọn ó dà wọ́n sómi pé kán rè kú sí inú lagoon.
One of you, I swear in the name of God Almighty Allah, goes against my will that Ambode, inshallah, will be the next governor of Lagos State. The person is going to die inside this water. I'm not ready to beg, appeal to anybody, and that's why Asiwaju and the governor says, I said, that is your own. Even the two of them, they cannot disobey me. But nobody knew how I pick Ambode. Jimmy is my blood relation, and I told him in a plain language, he can never be governor in Lagos for now. Future belongs to God. I'm not begging anybody to go, but you must not. I repeat, what you people cannot do in Onitsha, what you cannot do in Aba or anywhere. If you do what I want, Lagos will continue to be prosper for you. If you go against this, you will perish in water. Finish.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn náà kò dáa tó buwa náà la pariwo lé bàbá lórí ńgbà yẹn pé àà bàbá eléyìí ti pọ̀jù, ẹ̀fà àwọn mọ́lẹ̀ kan dán lóhùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ politics nìyẹn. Ṣùgbọ́n eléyìí ní ìsìn, ìkórìíra tààràtààrà ni. Ẹjẹ́ tó sì fìlà yìí, ìkórìíra tààràtààrà ni, tó sì ní ẹ mọ́ pa wọ́n. Wọ́n wá ní kí ni ìyàtọ̀ nínú ẹ̀fà àtẹ̀jẹ́? Wọ́n ní ọ̀rọ̀ tó bá sọ lọ́jọ́ sí àtẹlẹ́ ìtọ́mọ àwọn sọ. Ẹ̀já wọnú ròyìn. Wọ́n ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, wọ́n ti kọ̀wé ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè Canada pé kí wọ́n fọwọ́ òfin mú arábìnrin ọmọ Ìgbò kan torúkọ rẹ̀ ń jẹ́ Amaka Patience Sumbaga. Ó forúkọ ọkọ rẹ̀ sí lọ́hùn, Sumbaga. Àyè ọmọ tó ti rí Sumbaga o, torí agbọ́tamaka agbọ́ ti Patience sùúrù nù, ṣùgbọ́n Sumbaga ó dáa kó mọ̀ bẹ́gà. Ọmọ àjẹkúta mọ́ mú mi. Wọ́n ní látàrí fọ́nrán kan tó gbé jáde lánàá níbi tó ti ń pe ìpè wípé káwọn ọmọ Ìgbò akẹgbẹ́ òun kan bẹ̀rẹ̀ sí fi májèlé sínú oúnjẹ ẹnikẹ́ni tán bá ti kófìrí rẹ̀ pé orúkọ rẹ̀ ọmọ Yorùbá ni, tó sì wà ní àrọ́wọ́tó wọn, tó wà ní agbègbè wọn, tàbí tó jẹ́ ọmọ Benin. Ṣùgbọ́n wọ́n ní iṣẹ́ ìwádìí tí wàá fi hàn pé wọ́n ní ikú tó wọ́pọ̀ láàrin àwọn ọmọ Ìgbò ní ikú májèlé nínú ọtí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní òyìnbó, wọ́n ní tán bá ti lọ lé báyìí, tán bá ti bá àwọn akẹgbẹ́ wọn tó wà ní Nàìjíríà mọtí, wọ́n náà máa fi májèlé sínú ọtí wọn ni. Àwọn èèyàn wá ń wo sàkún wípé ó ń jọ bí ẹni wípé tán fẹ́ máa ṣe fún àwọn ọmọ Yorùbá náà rèé o. Wọ́n ní wọ́n mọ bí wọ́n ṣe máa ń poison ọtí ara wọn pé káwọn ọmọ Yorùbá àti Benin má ṣe kó ọ̀rọ̀ ìdánù o, kí wọ́n sì má fọwọ́ gbẹ̀fẹ́ mú. Bẹ́ẹ̀ náà ní ìyáàfin Àbíkẹ́ Dábírí tí wọ́n jẹ́ ọ̀gá fún NIDCOM, àjọ tó ń rí sí Ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun, àwọn ni wọ́n gbé àwòrán ọmọbìnrin jáde o. Lọmọ Ìgbò bá kó tìyàn pé ẹ nígbà tó bá yín sọ̀rọ̀ lọ́jọ́ sí, ṣe ẹ gbé àwòrán rẹ̀ jáde, ṣe ẹ sọ̀rọ̀ sí, ó ṣe wá jẹ́ ọmọ Ìgbò? Ṣùgbọ́n ṣé n tó sọ da wọn sọ̀rọ̀ síbẹ̀, àwọn àjòkúta mọ́mú mi. Ṣùgbọ́n nínú gbogbo rògbòdìyàn yìí tẹ́rùkú ń sọ lálá tí ò tí ì ṣẹ́tù, òun náà ni àwọn ọmọ Ìgbò kan lórí ayélujára X gbígbè sí ẹ̀yìn ọmọbìnrin yẹn o. Ìyẹn wọ́n lọ́mọ àwọn ni wọ́n ní àyè lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́ wọ́n ní bó bá sọ tí ò da, àwọn ó wà lẹ́yìn rẹ̀. Ó ga o. Wọ́n ní Yorùbá sọ jù bẹ́ẹ̀ lọ fún àwọn. Wọ́n ní ọba Èkó náà ti fìgbà kan pàrókò ránṣẹ́ pé kán máa ju àwọn sínú omi ọ̀sà. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ̀rọ̀ sí Àbíkẹ́ Dábírí pé nígbà tí ọba Èkó sọ pé àwọn máa ṣègbé sínú òkun pupa, àkìrọ̀ o, sínú òkun blue bala blue, sínú òkun blue bala bala blue, wọ́n ní àwọn ọmọ ogun Fáráò ló ṣègbé sínú òkun pupa, wípé kì í ṣe àwọn làwọn ó ṣègbé sínú òkun o, wípé wọ́n sọ nǹkan kan gbà náà. Àbíkẹ́ Dábírí dákẹ́ wípé sórúkọ rẹ̀ ń rò ní àwọn ọmọ Ìgbò yìí ò da ẹnu wọn mú dabẹ lọ. Wọ́n ní Ìgbò ní Yorùbá máa ń lẹ̀dí mọ́, ṣùgbọ́n tó bá ti jẹ́ Fúlàní, Haúsá ni wọ́n máa ń pa Yorùbá ṣeré ni, wọ́n sì ní sọ nǹkan kan sí. Ọ̀rọ̀ Nàìjíríà ò látúnṣe mọ́ ọlọ́. Kò sí nǹkan kan tá a fi wà pọ̀, kò sí nǹkan kan tá a fi jẹ́yọ kan ṣoṣo. The earlier the better. Ah, ìyá mi kan ní mọ́ sọ bẹ́ẹ̀, the earlier the better. Àwọn ìjọba yìí tó ń fagídí so gbogbo ẹ̀ pọ̀, kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ nínú àlàáfíà. Ṣùgbọ́n ẹ̀yin tèmi, kílẹ̀ lérò? Wọ́n ní ọba náà sọ bẹ́ẹ̀ rí, torí ẹ̀ la ṣe máa ń sọ pé gbogbo àwọn tó bá ti jó lórí kán máa sọ ẹnu wọn. Kílẹ̀ lérò, ẹ̀yin èèyàn mi? Wọ́n ní ọba Èkó náà sọ bẹ́ẹ̀ rí, wọ́n ní kò sì yọ èèyàn kankan lẹ̀. Wọ́n ní òfin tó de ọba ló de ọmọ ìlú, òfin Nàìjíríà. Ṣé lóòótọ́ ni? Ẹ bá ń kọ́ sábẹ́ comment section, ẹ mọ́ fi ṣàbòsí o. Ní báyìí, ẹja wọnú ìròyìn tí ọmọ tẹ̀lé ibẹ̀ láti gbọ́ tán sọ pé ẹ̀rẹ̀ mọ́ gba mítà lọ́fẹ̀ẹ́, ọdún 10 lẹ́ẹ̀fi sanwó rẹ̀, kì í sọ̀fẹ́ o. Wọ́n láwọn ó gbowó rẹ̀ lọ́wọ́ yín o, kì í sọ̀fẹ́ tààrà. Wọ́n ní kì í sọ̀fẹ́ tààrà tààrà o. Wọ́n láwọn ó gba owó rẹ̀ lọ́wọ́ yín fún ọdún 10. Ó wá ń dàbí ẹni wípé wọ́n ń ṣe bí ìgbà tí wọ́n bá fẹ́ fún wọn ní credit. Mínísítà fún ètò iná ìjọba ló sọ bẹ́ẹ̀ o, ìyẹn Minister of Power Adébáyọ̀ Adélábù. Wọ́n wá sọ, wọ́n ní báyìí, wọ́n ní gbogbo àwọn prepaid meter táwọn fẹ́ mọ́ kó ta, wọ́n ní ọ̀fẹ́ làwọn ò mọ̀ fún àwọn èèyàn láì san kọ́bọ̀. Ẹ wọ́n ní ẹ̀ní san kọ́bọ̀ lálàkọ́kọ́. Wọ́n lọ́fẹ̀ẹ́ ni ẹ lọ́ mọ́ gbà báyìí, lẹ́rìí mọ́ apply fún, ẹ wà á mọ́ sanwó díẹ̀díẹ̀, wípé orí credit yìí náà ti mọ́ yọ owó yẹn, wọ́n yọ fún ọdún 10. Bó ṣe dànù ó ń ra lé ń bí bẹ́ẹ̀ bá ra lé ní ìsìn bí tẹ́ bá ta lé lóyìnbó, wọ́n lè ra lé ní ìsìn tẹ́ gbà kọ́kọ́rọ́ tán ti ṣe anniversary rẹ̀ ti ra lé o, tó sì jẹ́ pé gbèsè rẹ̀ 20 years lẹ́ẹ̀fi san àbí 30 years. Ìmí ẹlòmíín fi 40 years san, ó depend lórí iye tó bá yọ lóṣooṣù. Wọ́n ní bá ṣe fẹ́ ṣe prepaid meter náà lélẹ̀ ìbàdà náà ìbàdà, wọ́n sì ní bó ṣe máa yọ, kì í ṣe pé wọ́n mọ̀ retí rẹ̀ kó mọ̀ kó wá lóṣooṣù. Lórí recharge, bó bá ṣe ń recharge prepaid meter rẹ̀ náà rọra mọ́ yọ owó wọn. Ó dáa bẹ́ẹ̀, kí wá ní kọ́mọ ní ẹlọ́mọ 150 wá, ẹlọ́mọ mú 200 ní tó fà tí ọ̀pọ̀lọpọ̀ tí ì fi ní prepaid meter Nàìjíríà nù. Gbogbo ayé ló sì yẹ kó nítorí wọ́n ti sign òfin tó fòpin sí estimated bill. Kò sí iléeṣẹ́ NEPA tó gbọ́dọ̀ fún ọ ní estimated bill, ó lu òfin. Wọ́n bá mọ̀wé ara rẹ̀, ó fi gba owó, ṣùgbọ́n ó lè gbarú ẹ̀ ní Nàìjíríà. Ìlú èbó ló ti lè claim irú ẹ̀ o. Mínísítà yìí ti wá yànnàná ọ̀rọ̀ yìí, wọ́n ti ṣàlàyé rẹ̀ wípé wọ́n nílò òdì sí gbogbo táwọn èèyàn ń sọ kiri wípé àwọn tó ti ra prepaid meter tẹ́lẹ̀ tán sanwó rẹ̀, wípé wọ́n wà máa dá padà fún wọn, wọ́n mọ̀ fún wọn ní recharge ọ̀fẹ́ tán bá ti lọ recharge sórí prepaid wọn. Ó ní rárá o. Ó ní àwọn táwọn sẹ́ẹ̀fẹ́ kó mítà fún prepaid meter báyìí, ó náà ní ìjọba kówó lẹ̀ pé ẹ ra prepaid meter yìí fún wọn, kán wá máa sanwó padà díẹ̀díẹ̀ lórí recharge wọn. Ó ní ṣùgbọ́n àwọn tó ti rà tẹ́lẹ̀, kán máa retí pé àwọn fún wọn ní recharge lọ́fẹ̀ẹ́. Ó ní kò sí tó jọ. Bẹ́ẹ̀ náà ló tún sọ, ó ní ayé ti dáadé fún gbogbo àwọn sípítù, gbogbo ilé ìwòsàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní báyìí ìjọba ti la owó wọn sí méjì, owó tán mọ̀ san fún owó náà gbogbo ilé ìwòsàn pátápátá. Wọ́n ní gbogbo bill tán máa ń san lórí iná nísìn, wọ́n ní subsidy ti wà lórí ẹ̀. Ilé ìwòsàn ni o, kì í ṣe ilé lásán o, kẹ́ mọ́ mọ́ retí subsidy o. Wọ́n ní subsidy ti wà báyìí, wọ́n ti fi subsidy sórí ọ̀rọ̀ náà.
Irú eléyìí tán yọ kúrò lórí ìtepo lọ́jọ́ sí, wọ́n ní wọ́n ti fi sórí ọ̀rọ̀ náà. Fún gbogbo ilé ìwòsàn, ó ń bọ̀ díẹ̀díẹ̀ náà ni, bóyá wọ́n extend ẹ̀ dé ilé ìgbé. Àwọn àmọ́ bóyá wọ́n mú táwọn alágbo, àwọn oníbílẹ̀ tó ń ta àgbo mọ́, àbí ilé ìwòsàn kan náà nu o. Ó bá sì wọ̀ kó rè gbé signboard ilé ìwòsàn síwájú ilé rẹ̀ gàdàgbà gàdàgbà, wọ́n béèrè dókítà rẹ̀ lọ́wọ́ rẹ̀. Nínú ìròyìn míì tá a mọ̀ mẹ́nu bàbá yẹn jẹ́ atara ṣàṣà kásáyé dé Àbújá o, ní ọ̀dọ̀ Àjérò, ìyẹn lọ́dọ̀ Nigeria Labour Congress, olórí wọn tó fẹ̀sùn kàn wọ́n ló ti jẹ́ àwọn ọlọ́pàá ní o wípé òun ò sá fún wọn, òun ò bẹ̀rù, òun kàn nìkan bá ń sún ọjọ́ tóun ó wà á dán lóhùn. Ṣé bá fẹ̀sùn kàn án ní wọ́n ní òun ṣe terrorism, òun gbá àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára, oríṣiríṣi náà fi kan òun, tó sì jẹ́ wípé ẹ̀rù ní bà wọ́n, ọlẹ́rù òun ní bà wọ́n pẹ̀lú tó ń fojú wọn rí, kóun tó gba 70,000 tó ń gbà fáwọn ọmọ òun, àwọn òṣìṣẹ́ òun, àwọn òṣìṣẹ́ Nàìjíríà, pé kóun tó rí gbà, pé wọ́n kàn fẹ́ saboteur òun ni. Lòun náà bá lọ wá owó ẹjọ́ lẹ̀, torí wọ́n ní ẹjọ́ làkọ́kọ́ ká tó kọjá. Lòun bá lọ wá owó ẹjọ́ sáànù tó sán lórí bàbá wa tó sán lórí inú ẹjọ́, wọ́n lòun náà rè fowó gbà tán gbó lẹ́nu, tán gbó lẹ́nu bí ọ̀jẹ̀. Wọ́n mọ̀ ti fún tẹ̀dọ̀ ẹjọ́ rírò sáànù ni wọ́n ti gba oyè ìpẹ̀kun oyè fún adájọ́, ìpẹ̀kun oyè fún agbẹjọ́rò náà nù, kì í ṣe agbẹjọ́rò kẹ̀kẹ́wò. Wọ́n làwọn gbé lẹ́yìn. Wọ́n ní ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ ẹjọ́ Àjẹrò ti yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá láti dáhùn ìbéèrè lórí ẹ̀sùn ìdìtẹ̀mọ́ ìjọba àti gbígbárùkù tí agbésùmọ̀mí ṣe agbésùmọ̀mí. Ọjọ́ Ìṣẹ́gun, 20 oṣù kẹjọ ní iléeṣẹ́ ọlọ́pàá ránṣẹ́ sí Àjẹrò láti yọjú sí wọn o. Àmọ́ ààrẹ NLC sọ pé ọjọ́ 29 oṣù kẹjọ tó jẹ́ ọjọ́bọ̀ ni òun ó yọjú, nítorí wọ́n ló ń ṣe exam lọ́wọ́. Ó ní ẹ̀mí kùkùté ara ẹlòmíì wípé mímí títí kankan ò sí àjíkìjàgà, gbogbo ara kìkì ogun. Ó ní òun lẹ̀ ń ké sí òun. Ajérò ló sọ bẹ́ẹ̀ pé òun ó ṣe mọ́ sáfọ́lọ́pàá, wọ́n fi ẹ̀sùn kan òun, pé ẹ̀sùn náà fi kan òun, wọ́n sì mú gbogbo ẹ̀rí jáde, gbogbo ẹ̀sùn náà fi kan òun. Bẹ́ẹ̀ náà ni àwọn ọlọ́pàá ń bẹ́rí ní mẹ́sàn-án mẹ́wàá ní o, nígbà tí wọ́n rí wípé kì í sóun nìkan ló dá wá. Ẹni ẹlẹ́ni ó ti yá gbọ́n, ó yá rè wá owó gidigidi pé òun ó sì ẹjọ́ ilé yìí, ẹ ní fojú òun gbolẹ̀, torí ẹ ń bá kó sí ọwọ́ ìjọba Nàìjíríà tí ẹ bá nu o. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Fálànà, Fẹ́mi Fálànà, àwọn náà sọ̀rọ̀, Ajérò fúnra rẹ̀ náà sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn kọ̀ọ̀kan tó lẹ́nu lẹ́ẹ̀kan wọ́n sọ̀rọ̀ o nínú fọ́nrán tá a fẹ́ fi hàn yín. Ẹ bá ń sá sílé agbára ní pápápá àròjọ mùsùlùkùn, ó yá kó lọ́nlẹ̀ kó lówó.
Together with the President of the Congress. Yes. We appreciate if you all wait behind. I can assure you we are not going to be long.
Inshallah.
I can assure you we are not going to be long. Our is innocent of all the monstrous allegations leveled against him.
Thank you.
So please bear with us. We'll be in touch with you. We'll rush there now and come back. Thank you very much.
Yes, to say it. You are asking me the intent of the intent is best known to the person. So there's no way I will know somebody's intention clearly. Even the devil doesn't know that. And even they say there is no way to know a man's mind. So I think that question, they are the people that will say about their intention. Yes. So I think that is it.
So and the second question, your legal counsel did say that it was another tenant that was being investigated that you were called upon.
Well,
So what is the next step forward, knowing all of the allegations that were leveled against you?
Well, the issue is that I've been there and I have stated my case. So I've left. So every other investigation is left for the police. No, this matter is still being investigated. So I'm not going to serve as a judge.
Are you going to sue for defamation?
Ó lóun ṣe security, owó sì mọ inú ròde, Ọlọ́run lárí inú ròde olùmọ̀ràn ọkàn nígbà tí a bá lẹ́ lé èèyàn dé inú complex àwọn tí sáwọn nìkan ni àwọn gbé èèyàn bẹ́ẹ̀. Lóòótọ́ àwọn làwọn ní complex, ṣùgbọ́n bíi landlord kí tenant kó wá jólè bóò ní tẹ́lẹ̀ landlord ó sì mọ̀ pé tenant òun ó lé ní nígbà tí ìsèpọ̀jọ ń gbélé pípẹ́ wá léèyàn débẹ̀, ó sáwọ́ bẹ̀ lọ, àbí ẹ wá ní kófìrí pé èèyàn kan ń ṣe iṣẹ́ láabi, ó ń ṣe iṣẹ́ agbésùmọ̀mí, ó ń ṣe, ó wà ní terrorist, ó sì ń gba owó lórí ẹ̀rọ ayélujára, ó ń gbà àwọn èèyàn, ẹ wá ní òun mọ̀ sí i, sóun nìkan ló ní complex ní ẹgbẹ́ ló ní complex. Òun náà lẹ ti rí tẹ́ ti gbọ́ yẹn o. Wọ́n ní ẹni tí ó bá jẹun gbọ̀ngbọ̀n Yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ó ní ajérò tó fi ọ̀rọ̀ yìí ṣe nígbà pàpẹ́jà bọ́ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé. Nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé láti gbọ́ tí wọ́n sọ wípé agbẹjọ́rò ẹbí olóògbé Mohbad, wọn náà ti yarí o, wọ́n yarí wọn ọlọ́pàá lọ́wọ́ pé ò bá ti lágídí, ògbójúlóògùn sọmọ àjẹ́ ń kó ó bá ti lágídí wo wọ́n tẹ̀ ọ́ mẹ́rẹ̀ ni jẹ́ adájọ́ ò ṣe nǹkan kan lọ́dọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà. Wọ́n sọ, wọ́n ní ẹ bá wa lé àwọn ọlọ́pàá tó wà nídìí case Mohbad kúrò. Ó dàbí ẹni wípé ọwọ́ wọn ò mọ́, bẹ́ẹ̀ sì ni ejò wọn lọ́wọ́ nú. Wọ́n ní wọn kojú òṣùwọ̀n. Ẹbí Mohbad kọ petition látẹnu agbẹjọ́rò wọn sáànù làwọn náà wọ́n sán lẹ́nu. Agbẹjọ́rò fún ẹbí olóògbé Mohbad, Odùmọ̀sùn Sáànù, nínú ọ̀rọ̀ rẹ̀ sọ pé àwọn ọlọ́pàá tó ń ṣèwádìí lórí ikú Mohbad, wọ́n ní wọ́n mẹ́hẹ̀ ní gbogbo ọ̀nà. Ó lo kókó ọ̀rọ̀ mẹ́ta kan. Àwọn ọ̀rọ̀ náà ní professionalism, diligence and integrity. Ó ní gbogbo ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ní wọn ní kankan nú ẹ̀ ní àwọn ọlọ́pàá tó wà ń kíá case Mohbad. Ó ní wọ́n mẹ́hẹ̀, ó ní ọ̀rọ̀ wọn ní bánú. Ó ní wọ́n fi ọ̀rọ̀ olóògbé náà tàfàlà látàrí bí wọ́n ṣe sọjú nù láti ṣẹ̀tọ́ nípa títí ilé náà pa kété tí ó kú, ìyẹn tí Mohbad gbẹ̀mí mi. Ó ní ilé yẹn, ó ní ó yẹ kán sí ilé ẹ̀ ni, ó yẹ kán ti pa ni, kéèyàn kankan mọ́ra àyè wọ̀bẹ̀ bọ́n sì ṣe mọ́ ṣe bí crime scene. Ó ní wọ́n yẹ kán ṣe ṣe nìyẹn. Àti wípé CCTV camera olóògbé náà ni àwọn gbọ́ wípé wọ́n ti yọ lọ, wọ́n ti yọ ìfun rẹ̀ lọ, wọ́n wá fi agolo nìkan lẹ̀. Wọ́n wá ń parọ́ oríṣiríṣi. Bó lè yóò ṣe ra CCTV ilé tí ò ní ní ẹ́ńjìn nú? Ó mọ̀ ga o, eléyìí ni mo gbọ́ rí o. Wọ́n láwọn ọlọ́pàá sì ń sọ ojú nù ọ̀mọ́rọ̀ lọ́bẹ̀. Iṣẹ́ ìwádìí wo lẹ wá ń ṣe? Gbogbo ibi tó yẹ ká ẹ ti rí ìdí òótọ́, gbogbo ẹ̀ mójú kò ń bẹ̀. Wọ́n tún wá sọ, ó ní ẹ̀rọ alágbèéká Mohbad dà? Ó ló di wíwá tì. Ó ní wọ́n sì mọ ẹni tó yẹ kán bí ń béèrè pé níbo ni ẹ̀rọ alágbèéká Mohbad wà. Kí sẹ́yọ kan lónìí kí Mohbad tó kú náà, ó ń pariwo nínú fídíò kan wípé ìyàwó rẹ̀ ní báwí o. Wọ́n wá ń sọ, wọ́n ní ẹ̀sìn ń wò ìyàwó ẹ̀ níran, fóònù rẹ̀ ńkọ́? Gbogbo wọn ní ohun kan pọ̀ nú ẹ̀. Ó sì ti fẹ̀sùn kan ìyàwó rẹ̀ wípé o fẹ́ mú gbogbo tó wà ń bẹ̀, o fẹ́ lò ó, o fẹ́ yọ lẹ́yìn ìgbà tó ń bá kú, pé kán wá fóònù yẹn jáde, pé kí ló dé tí àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe iṣẹ́ bí ìgbà tí wọ́n mọ̀ṣẹ́ wọ́n ń ṣe. Ó wá ní kí IG kó bi àwọn ọmọ rẹ̀ pé ta ló rán wọn ń ṣẹ́ gan tí wọ́n fi ń da case rú, pé ta ló ń pàṣẹ fún wọn yàtọ̀ sí IG tó mọ̀ọ́mọ̀ fọwọ́ gbẹ̀fẹ́ tó fi ń mú ohun tó ń dun àwọn ọmọ Nàìjíríà bí wọ́n ṣe ń béèrè fún justice fún Mohbad. Ó ní sí èèyàn kan wà tí wọ́n ń gbìyànjú láti dáàbò bò kí ọwọ́ òfin má bàa bá ní kó má fojú winá òfin. Ó tún fi kún pé gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá tó wà lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, ó ní gbogbo wọn pátápátá nìkan investigate, kan ṣèwádìí wọn. Ah, ó ga o. Ẹ ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wa sọ wípé kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n jẹ́ kí lẹ́tà dé orí tábìlì IG ni o. Ó dáa, àmọ́ retí ìgbà tó bá rí lẹ́tà. Ìgbésẹ̀ gidi rèé o. Àwọn ọmọ Nàìjíríà wọ́n ti ń kan sáárá fún San Odùmọ̀sùn wípé ń tá a fẹ́ rèé, action pọ̀ bíi tògógó. Wọ́n ní táwọn èèyàn ti ń béèrè látijọ́ rè pé wọ́n ti ń fi ọwọ́ gbẹ̀fẹ̀ mú kinní jù. Oníkálukú sáà ń béèrè question, wọ́n ń béèrè question, wọ́n sì ní kò sí iye question tẹ́ fẹ́ béèrè tẹ́ni tó pa arákùnrin tí ó sọ pé òun ló ń pa. Wọ́n ní kò sí iye question. Ó dá o, àwọn retí èsì lọ́dọ̀ IGP. Ṣùgbọ́n IGP náà ń tó bá IGP lọ́wọ́ yìí, bọ́n ṣe extend the term wọn l'IGP nílé kiri nílé ìgbìmọ̀ aṣòfin.
Ọlọ́run mọ̀ sì jẹ́ àwọn kó forí gba èpè, including President Bola Ahmed Tinubu. Ọlọ́run ní jẹ́ forí gba èpè alálẹ̀, torí pé wọ́n la kólẹ̀ Yorùbá lé lọ́wọ́ lónìí. Ó ò tí ì di ààrẹ tílẹ̀ Yorùbá ti ń bẹ lọ́wọ́ rẹ, tí ò sẹ́ni tó tó gbóná wojú ẹkùn rẹ lásìwájú Bọ́lá Ahmed Tinubu. Yìí sì pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, oníjó wa, Jackson wa, Adémọ́lá Adélékè, bó o sì ní forí gba èpè tátùbọ̀tán rí ó sì dá tọ́lọ́ náà ti kó ìpínlẹ̀ Ọ̀ṣun lé ọ lọ́wọ́. Ẹ̀yin méjì ní ń pè, torí bá a pa àwọn ọba, àwọn ọba ò láṣẹ ọba bíi tijọ́un. Ẹsẹ̀ lọ́ba ń ní lónìí. Ọba tó ti bá lówó, tó lọ́lá, tó gbajúmọ̀, tó lè lẹ́sẹ̀ máwọn alágbára, àwọn olóṣèlú, àwọn olówó, àwọn tẹnu wọn tọrọ nílé tí wọ́n tọrọ níta, àwọn ni a tún lè pè.
Yorùbá ló lọ tó bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin ìjẹ́kúmólú. Eléyìí ló dífá fún ààrẹ òpìtàn tí wọ́n mú ẹnu lé ọ̀rọ̀ Olúwo àti Mufti ajá rẹ̀, torí wọ́n ní ìgbín ó mẹ́nu lé igi, ó mọ̀gún já. Náà sì ní àṣeyè lálákànṣepo tiẹ̀. Ọ̀rọ̀ tí ààrẹ òpìtàn mẹ́nu lé yìí, àṣeyè ni wọ́n ṣe bẹ́ẹ̀ náà ní gbogbo Yorùbá, torí ọ̀rọ̀ tí ń jà rìnrìn à ń pè lówó ńlá ronú o ẹ̀ ń torí wípé ọ̀rọ̀ Mufti àti Olúwo Rasidi, ó ń jọ bí ẹni pé ọmọ àlè ilẹ̀ Yorùbá làwọn méjèèjì. Kì í tiẹ̀ ṣe pé ó ń jọ bí ẹni pé ọmọ àlè ilẹ̀ Yorùbá ni, nítorí wípé wọ́n ń dojú àṣà délẹ̀, wọ́n ń dojú ìṣẹ̀ṣe délẹ̀. Yorùbá sì bọ̀, wọ́n ní ìṣẹ̀ṣe lágbà. Eléyìí ló dífá tó tiẹ̀ sọ pé ẹ jẹ́ àfàwọn lẹ̀ náà, nítorí àbọ̀ àbálọ̀rọ̀ tiwọn ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kì í ṣe tí à ń yọ àdá abẹ́. Wọn ní ẹ jẹ́ àkojú àwọn olórí, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ olórí tó jẹ́ politician lórí àwọn ọba. Ó náà ni wọ́n ṣe ń pariwo tí wọ́n fi ń lọ gun ọ̀gbẹ́ni Jackson oníjó, Michael Jackson kọ́ o, Jackson Madeleke, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà ṣe ń pariwo ẹ̀ o. Ṣùgbọ́n a gbọ́ pé ẹ̀rù tí ń ba Adeleke náà ní fún second term. Gbogbo olóṣèlú lẹ̀rù rẹ̀ mọ́ ń bà pé bó làwọn ó ṣe wọlé second term, bó láràlú ó ṣe mọ́ pariwo nǹkan láti jọ ìwé pé ẹ mójútó arákùnrin, ẹ bá wa mú un lọ síbi tó yẹ kẹ́ ẹ mú un lọ, bóyá ó ní ìdí ògùn ni, ẹ mójútó, ó ń ba nǹkan jẹ́, ó ń sọ̀rọ̀ tàfàtàfà. Gbogbo òfin tó de ọba, tó gbé ọba kalẹ̀ gẹ́gẹ́ bí olórí àṣà àti ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, ó ti dojú ẹ̀ kọlẹ̀, ó sì ń pe ogun lábẹ́ ẹ̀yìn. Ọlọ́pàá wà ń bẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun o, wọ́n ṣe nǹkan kan sí o. DSS wà ń bẹ̀ o, àti ìgbọ̀kan dìde sọ̀rọ̀ yìí o. Wọ́n wo Mufti níran, wọ́n wo gbogbo wọn ràn, bẹ́ẹ̀ ni egun wọn ń lé sí i náà ń sọ̀rọ̀ sókè. Àwọn náà lálátìlẹ́yìn ni nǹkan kan ló wà ń di orò tóró fi ń ké. Ṣùgbọ́n ó dáa kí gbogbo Yorùbá tètè ké gbàjarè síta báyìí o, ká pariwo síta o, torí tó bá ṣẹlẹ̀ tán, ó dáa. Ṣùgbọ́n àwọn afẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ààrẹ òpìtàn o. Àdúpẹ́ lọ́wọ́ yín fún akíkanjú tẹ́ ẹ ṣe yìí, nítorí eléyìí akíkanjú nìkan ló lè sọ òkodo ọ̀rọ̀ báyìí. Tẹ́ ẹ kanjú abẹ́ǹkó gbogbo àwọn tọ́rọ̀ kan tẹ́ mẹ́nu bá wọn sọ̀rọ̀, ó ba ààrẹ Tinubu. Sí ní pọ̀tọ̀pọ̀tọ̀ tẹ́ jù ní pàpà, ó balẹ̀, ó ba oko, ó bá gómìnà oníjó náà. Àmọ́ bóyá yóò gbé ìgbésẹ̀, àmọ́ wò bóyá àwọn aráàlú ló lẹ́nu lọ́rọ̀ ni, àbí èèyàn kankan lè dìde kóró pò ń lè dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Dundun Rasidi àti ajá rẹ̀ ó ń láta gan. Kí àwọn olówó wọn kọ́ tètè pè wọ́n sákìyèsí, torí agbọ́pọ̀ já ni, ó já lọ́wọ́ àwọn olówó ẹ̀ ní. Ẹni tó sì dárúgúdù lẹ̀ náà ni oníṣòkòtò sófé ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Arẹ́gbẹ́. Àgbọ̀n kankan pa ẹ̀wọ̀n nísìn, ó gbẹnu rọ̀, ó gbẹnu dúró. A sì mọ̀ wípé kò kàn déédéé gbẹnu rọ̀, ó rè rí strategize ni, nítorí gbogbo wọn wọ́n fẹ́ mú wọn ní candidate nínú election Ọ̀ṣun tí ó tó ń bọ̀ yìí. Adeleke sì ń tanra rẹ̀ ni. Ó rò pé òun lè dance to their tune, òun lè fi wọ́n lẹ̀kan mọ̀ wá kínní kóun fi gba second term. Ó ń wó ń ṣera rẹ̀ ni, àfàṣẹ́gbèjò ń ṣera rẹ̀ ni. Àfòpiná tó lóun ó pa fìtílà, ara rẹ̀ ni ó pa. Bẹ́ẹ̀ sì ni ẹ̀lúùlú tí ń kígbe òjò, oríta ní òrọ̀lẹ́, orí ara rẹ̀ ní sólọ́ umbrella tó fẹ́ fi borí. Ẹ sí ààrẹ òkúta ní wáyé tí o tẹ́ ti ẹ̀ dúró, tẹ́ ẹ jáde síta gbangba, tẹ́ ẹ sọ̀rọ̀ àríyìn ní táìmù yóò wà ní ìwé ìtàn. Ṣùgbọ́n àwọn yòókù tá a rí náà tán sọ nǹkan kan tí yóò kàn wọ́n, bẹ́ẹ̀ ni ìtàn ò rántí ìtàn náà.
Ìlà wa fi ń pariwo regional system. Ẹ tún gìsẹ́ẹ̀tì ṣe nípa òfin tó di ọ̀rọ̀ ẹ̀sìn, nípa òfin tó di ọ̀rọ̀ àṣà, nípa òfin tó di wáàsí, ìjẹ́ Christian ni, ìjẹ́ mùsùlùmí ni, ìjẹ́ olórìṣà ni, tó di ń tá a sọ.
Ààrẹ sámọ̀ wẹ̀yìn wo bẹ́ẹ̀ bá ṣe ń lọ, ẹ mọ̀ fúra, nítorí wípé ọ̀rọ̀ tẹ mẹ́nu lé yìí, àwọn ará bíi ẹ fẹ́ fọ́ ìkòkò ọbẹ̀ wọn ni o. Gbogbo àwọn olórí ẹ̀sìn pátápátá, ìṣe mùsùlùmí, ìṣe kìrìsìtẹ́nì, ìṣe àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn yàtọ̀ sí àwọn olóòótọ́ ọ̀nù wọn, wọn ní láìkí ń tẹ̀sán yìí o. Ìkòkò ọbẹ̀ wọn lẹ́fẹ́ fọ́. Àwọn náà ti ń pariwo ẹ̀ tipẹ́ kíjọba máa ranjú mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, kò hàn ní regulation kan deregulate wọn, wọn ní regulation kankan, àwọn náà sì ń ba ayé jẹ́ Nàìjíríà. Ó dá àfẹlẹ́ kúrò lórí apá bí ẹjẹ́ wọnú ìròyìn míì lọ, kò sí táìmù rárá rárá, kò sáà kò. Ó dáa, ní tààràtààrà, ẹjẹ́ mọ̀ wọnú ìròyìn míì lọ. Ìròyìn táwọn mẹ́nu bàbá yìí, ó ní ti àjọ NNPC o. Kí náà tún sọ? Kí ló tún kàn wọ́n? Ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn NNPC kọ́mọ̀ wọnú ìròyìn àyà.
Ẹ̀wọ̀n ò tí ì rí. Wọ́n ní ilé ìfọpo 72 ní iléeṣẹ́ NNPC ti ṣàwárí báyìí, àwọn ilé ìfọpo tí ó jẹ́ illegal ni o, tí wọ́n sì ti jó gbogbo rẹ̀ ná. Iléeṣẹ́ NNPC ti fi léde wípé àwọn ti ṣàwárí 72 refinery, ìyẹn ilé ìfọpo 72 nípínlẹ̀ Bayelsa àti Abia, níbi tí àwọn ọmọ Nàìjíríà kan ti ń fọ epo gbàrọ́gùdù lọ́nà àìtọ́. Wọ́n ní kò bójúmu kí wọ́n máa fọ epo láláì gba license, kọ́ máa gba license lọ́wọ́ àwọn kọ́hún. Àti wípé sẹ́fẹ́ mọ́ báwọn fi gagbága ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ó léwu nítorí wọn ò ní ohun èlò ìgbàlódé láti fi fọ epo náà, àti wípé epo tó ń fọ ò lè mọ́, yóò mọ knock ẹ́ńjìn mọ́tò. Wọ́n sì sọ wípé wọ́n ń dọ́gbọ́n fi àwọn ọmọ Nàìjíríà sínú ewu torí bíbẹ̀ bá rè gbaná lójijì, wọ́n ní kò ní í dáa o. Ṣùgbọ́n àwọn ọmọ Niger Delta ti fèsì, wọ́n ní kí ló kàn wọ́n bẹ́ẹ̀? Wọ́n ní ṣe bí life àwọn ni, ẹ̀mí àwọn ló wà nínú ewu. Wọ́n ní kí wàá ní tiẹ̀ ń bẹ̀ wípé kó fà wọ́n lẹ̀. Wọ́n ní is it is ewu? Wọ́n ní ṣé ewu rẹ̀ ni? Wọ́n ní kó fà wọ́n lẹ̀. Wọ́n ní bó bá wo àwọn, àwọn lè fi ẹ̀mí àwọn sínú ewu, wípé ewu iná kì í pàwòdì o. Èmi náà bá dán lóhùn ní àwòdì òkú ewu o. Wọ́n láwòdì àwọn ò lè kú sínú ewu kankan, àti wípé ewu tí ìjọba Nàìjíríà tán kó àwọn ọmọ Nàìjíríà sí, wọ́n ló kọjá ewu tán ń sọ. Wọ́n ní kán fà wọ́n lẹ̀, àti wípé àwọn lẹ́tọ̀ọ́ láti gba iṣẹ́ NNPC. Wọ́n lé àwọn fẹ́ gba ìṣe wọn ṣe nítorí wọn rárá dá. Wọ́n sọ̀rọ̀ sí NNPC bí ó wọ́n ní NNPC ò rí àràdá. Wọ́n ní ṣùgbọ́n àwọn ni alára àgbà ìdá. Wọ́n ní ìgbà lónígbà ń lò wọ́n nígbà àtàwọn ni. Wọ́n ní nígbà tí NNPC òrógolo gbé, Ọlọ́run dìídì jogún ògo fún wọn, ó sì kẹ́ ògo fún wọn. Ó ní ṣùgbọ́n wọ́n fi ògo tọ́lọ́run fún wọn tàfàlà. Wọ́n láwọn sì ń yọ́ lònú ògo wọn nígbà tí ológo ológo ẹ̀, àwọn ń bá wọn lògo wọn, pé àwọn wá ń dá refinery kéréje kéréje lẹ̀, pé bẹ́ẹ̀ làwọn ti ń ṣe diesel, àwọn ń ṣe kerosene, àwọn ò sì bẹ̀rù èèyàn kankan torí ogún àwọn ní orí ilẹ̀ àwọn náà ti ń rí. Ọlọ́run ló fi ṣìkẹ́ àwọn, Ọlọ́run ló fi jíǹkẹ́ àwọn, pé àwọn ò ní kí Nàìjíríà mọ́ fi ṣe àmúsọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ọmọ onílẹ̀, àwọn ọmọ onílẹ̀, àwọn gangan ní ìdí ẹ̀, pé kán fi ti pé àwọn ò ní ẹ̀rọ ìgbàlódé lẹ̀, báwọn sáà ń ṣe bẹtiró, ó sì ń jáde, ó sì jọ pẹtiró. Ẹ̀hẹ́n, wọ́n ní kán fà wọ́n lẹ̀, ṣùgbọ́n NNPC ní rárá o. Wọ́n ní nǹkan àmúsọ̀rọ̀ gbogbo Nàìjíríà ní, kì í ṣe èèyàn kan lónìí. Wọ́n ní ṣe bí NNPC ní gbogbo ọmọ Nàìjíríà gbójúlé, pé refinery, refinery. Wọ́n ní látìgbà tí ní Nàìjíríà sì ti gbòmìnira tí wọ́n rí kan tí wọ́n dákan orí ẹ̀ ṣe. Wọ́n ní òun ló dífá fún ọ̀rọ̀ Yorùbá tó sọ pé bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dáa. Wọ́n ní àwọn ń gbàdúrà kí ti NNPC máa bàjẹ́ lọ ni, kí tàwọn lè máa dáa, nítorí kí ló fà á tí wọn ò fi ṣe refinery? Ṣùgbọ́n ṣé irọ́ ni àwọn ọmọ Niger Delta ń pa ni? Èmi ò rò pé irọ́ ni. Wọ́n ní nígbà tí NNPC ò ráyé wá, àwọn òrógolo. Wọ́n ní àwọn tí àwọn sì rí opportunity. Wọ́n ní ta ní òrẹ́sẹ̀ wèrè tí ò ní ìbù? Wọ́n láwọn rí opportunity ni láti jí ògo wọn lò, àwọn sì ń jí ògo wọn lò. Ẹ máa lògo wọn lọ, ògògó, ẹ máa lògo wọn lọ bí tògògó àwọn tán gbádùn. Odidi refinery ẹ̀yọ kan wọn rí ṣe, ẹ wá ń lé àwọn illegal refinery kiri. Wàhálà yín nù, kò sí tó kan àwa ń bẹ̀. Ṣùgbọ́n ọlọ́rọ̀ kan, wọn ni wọ́n ti bá wo rẹ̀ jẹ́ o ní refinery tó yẹ kí wọ́n náwó sí, kán kówó lé wípé ó dáa, ókè, iṣẹ́ tẹ́ fẹ́ ṣe rèé, ẹ̀jẹ̀ abayín ṣe dáadáa, kán ṣe modular refinery tó jẹ́ pé kò lè gbalẹ̀, modular kéékèèké báyìí ní bí ìgbà téèyàn bá tó agolo ó wọ́n o. Ṣùgbọ́n tó empower wọn, Ọlọ́run ló mọ iye epo tán jó dànù ń bẹ̀ báyìí. Ó dẹ́ ẹja wọnú ìròyìn míì lọ, ìròyìn míì táwa máa mẹ́nu bàbá yìí. Ó ní tí ìròyìn àwọn àgùnbánirọ̀ o, àwọn NYSC, níbi tá a ti gbọ́ pé àwọn ọmọ tó rè serve lẹ́nujọ́ mẹ́ta yìí, nígbà tí wọ́n máa dé orientation camp, wọ́n lé àwọn tó ní HND lọ́wọ́ wọn padà. Ẹ má ti bẹ̀rù, kì í ṣe wípé wọn ò fẹ́ káwọn ọmọ HND serve, torí àti HND àti BSc kankan náà ní Nàìjíríà nìkan náà ti mọ̀ ṣe èmi lọ̀gá, ìwọ lọmọ ṣẹ́. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè àgbáyé mi, kò sí dichotomy láàrin àwọn méjèèjì. Lórílẹ̀-èdè àgbáyé mi ò, Nàìjíríà nìkan náà ti ń ṣe dichotomy. Lé ọ̀rọ̀ kan sá, wọ́n sá ti sọ wípé gbogbo àwọn tó bá jẹ́ HND tí wọ́n ṣe mandatory IT tó máa ń ṣe fọ́dún kan, ìyẹn industrial attachment tó gbọ́dọ̀ ṣe nígbà tó bá parí ND rẹ tán. Tó bá ti parí ND, ó rè ṣe one year mandatory industrial attachment. Wọ́n léyìí tí ò bá ti ní certificate ẹ̀ sábúké tí kò gbà á, wọ́n láwọn ò ní gbà láàyè kó ṣe àgùnbánirọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò sì ní, ọ̀pọ̀lọpọ̀ wọn tí ẹ lọ gan ilé náà jókòó sí. Ààyè ní láti fi mọ iṣẹ́ tẹ́ ẹ lẹ́ ń ṣe, láti fi ṣe IT.
Kẹ́ ẹ tó wá sin orílẹ̀-èdè yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà lè padà o, ṣùgbọ́n kì í ṣe pé bóyá wọn jẹ́ kí HND serve o. HND àti BSc ni wọ́n lẹ́tọ̀ọ́ Nàìjíríà láti serve. Bẹ́ẹ̀ náà ní bá a tún ṣe ń gbọ́, wọ́n sọ pé àwọn tíṣà náà, College of Education, wọ́n láwọn náà tó bẹ̀rẹ̀ àgùnbánirọ̀ lọ́dọ̀ tiwọn náà tó yàtọ̀ sí eléyìí. Bóyá wọ́n wà kó wọn pọ̀ ní o, ó yẹ káwọn náà mọ serve orílẹ̀-èdè wọn. Nàìjíríà nìkan náà ti máa ń ṣe dichotomy. Kí ló dé? Ó ga oṣù mọ́ lọ́rọ̀ kan wọ ẹ̀yin òbí tí ọmọ yín ṣe HND, wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀. Wọ́n ní kọ́nsà ti pèsè sábúkẹ́ IT ló bá tán, wọ́n mọ̀ sin orílẹ̀-èdè wọn lọ ni. Àti pé bá tún ṣe wá ń gbọ́, wọn ní gbogbo àwọn tó bá ti marry nù wọn, wọ́n ní wọ́n ti lóore ọ̀fẹ́ nísìn láti mọ̀ rè serve níbi tọ́kọ wọn bá wà. Oore ọ̀fẹ́ ti wà báyìí fún gbogbo àwọn tó bá ti marry ni o, tó lè present sabuké marriage certificate rẹ. Wọ́n ní o lè lọ síbi tọkọ rẹ bá wà, o lè yan ibi tó fẹ́ láti lọ ṣàgùnbánirọ̀ yàtọ̀ síbi tán gbé ọ lọ. Ní báyìí, ìròyìn táwọn máa fi káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí, ẹ̀rí pé àpẹ̀ rárá. Orin tí àjọ NCC tí wọ́n ti kéde gbèdéke tuntun o fún gbogbo àwọn tí ò tí ì so nọ́mbà wọn mọ́ NIN. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ọ̀rọ̀ kan yìí o, bẹ́ẹ̀ ṣe wá ṣe. Wọ́n ní àjọ NCC tó ń ṣàkóso àwọn iléeṣẹ́ ìbánisọ̀rọ̀ ní Nàìjíríà ti kéde ọjọ́ 14 oṣù kẹsàn-án, oṣù tàfẹ́wọ̀ yìí, nínú ọjọ́ 14 ẹ̀, wọ́n ní ó làwọn fún wọn di o láti so gbogbo nọ́mbà wọn, ìyẹn nọ́mbà fóònù wọn tí wọ́n ti Nàìjíríà ní o, kì í ṣe ilé ìtẹ́ni lólókè òkun o, láti so mọ́ NIN yín. Àjọ náà kéde lójú òpó X rẹ̀ lálẹ́ ọjọ́rú wípé òun ti sọ fún gbogbo iléeṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní Nàìjíríà láti parí ètò síso nọ́mbà fóònù pọ̀ mọ́ káàdì NIN títí ọjọ́ 14 oṣù kẹsàn-án. Nínú àtẹ̀jáde tí ọ̀gá àgbà iléeṣẹ́ náà tí wọ́n fi jáde yẹn, ọ̀gbẹ́ni Reuben Moka, ti sọ wípé ìgbésẹ̀ yìí wá látàrí bí àwọn ṣe fẹ́ kí gbogbo èèyàn so nọ́mbà wọn pọ̀ mọ́ fóònù wọn gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ìjọba, nítorí wípé ó wúlò. Á sọ ìwúlò rẹ̀ fún yín. Ọ̀gbẹ́ni Muka sọ nínú àtẹ̀jáde náà pé ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló ti so nọ́mbà wọn pọ̀ mọ́ káàdì ìdánimọ̀ wọn, àmọ́ àjọ náà tún rọ àwọn ọmọ Nàìjíríà tó ṣẹ́kù wípé ẹ jọ̀ọ́, ẹ má fi tàfàlà o, pé ẹ má fi ọwọ́ gbẹ̀fẹ́ mú. Síso nọ́mbà fóònù pọ̀ mọ́ káàdì yóò jẹ́ kó rọrùn láti máa gba owó àti san owó lórí ẹ̀rọ kọ̀ǹpútà látòrí fóònù rẹ. Wọ́n ní gbogbo táwọn fẹ́ ṣe rì, ṣùgbọ́n kọjá bẹ́ẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ security. Security ní ìsìn, gbogbo àwọn agbésùmọ̀mí, gbogbo àwọn terrorist tó ń lọ sórí ẹ̀rọ ayélujára tí wọ́n tún ń ṣe give away, tó ń lo fóònù, tó ń lo gbogbo ẹ̀, gbogbo wọn làṣírí wọn máa tú. Tá a bá ní database gidi, ìdí ọ̀rọ̀ yìí gangan database ni. Ìdí ọ̀rọ̀ yìí database ni. Ẹ rí wípé lo ìbò, èmi ò tiẹ̀ gbọ́ pé wọ́n ṣe ìka ètò kànìyàn recently. Ọdún wo ni ẹ ti ṣètò kànìyàn? Wo èyí tẹ́ wà ní Amẹ́ríkà, ní Europe ń bí, wọn ò tiẹ̀ gbọ́ lágbà tẹ́mi ti wà ń bẹ̀ pé wọ́n ṣe ètò kànìyàn. Mi ò gbọ́, nítorí wípé ní tí ó kà ọ́, ọjọ́ tó bá ti wọnú ìlú náà ti mọ̀ pé ó ti wọnú ìlú náà, ti kà ọ́ mọ́ ara àwọn aráàlú. O jálejò o jẹ́ ní tó fẹ́ wá gbé ń bẹ́ o, wọ́n ti kà ọ́, wọ́n sì fún ọ nọ́mbà. Ìtumọ̀ nọ́mbà NIN nìyẹn, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ó ní code tó máa wà lẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ máa fún ẹ nọ́mbà. Ìwọ náà ti wà lára àlù. Nọ́mbà náà máa ń gùn báyìí ní tibí. Bẹ́ẹ̀ ló yẹ kán ṣe ṣe ti Nàìjíríà. Ó yẹ ká ní database gbogbo àwọn tó ń gbogbo àwọn ajínigbé tó yẹ pé fóònù náà máa tún fi máa pè pé ẹ wá sanwó àbí nǹkan, gbogbo wọn náà máa ká. Wọ́n á lè track nọ́mbà dáadáa, wọ́n á lè mọ̀ wípé ẹni tó dẹ́sẹ̀ rèé o, NIN rẹ̀ rèé o. Àmì ìdánimọ̀ ṣe kókó, kó ṣe pàtàkì. Ó kàn dàbí kó gbà yàn ṣiṣẹ́, kó mọ́ fún ID card. Ọjọ́ tó bá lọ dáràn ń ta, kó mọ́ fún ID card, bó o ló ṣe represent rẹ? Tó bá dé ta lọ́dọ̀ customer, wọ́n á béèrè pé ṣé representative iléeṣẹ́ rẹ ni? Tí ò bá ti ṣe bẹ́ẹ̀, tó bá dẹ̀ ti lọ dáràn ń ta pẹ̀lú ID card ẹ̀, ẹ́ fi dá mọ̀ pé òun ló ṣe é. Ìdí nìyẹn tó fi ṣe kókó. Bẹ́ẹ̀ náà ni yóò tún ran ìjọba lọ́wọ́, pàápàá jùlọ àwọn ìjọba òkèèrè tán fẹ́ mọ́ ní ìbáṣepọ̀ lórí ọ̀rọ̀ owó, lórí ọ̀rọ̀ ìṣúná. Yóò ṣeé ṣe ẹ fẹ́ ra nǹkan Nàìjíríà, ẹ lè fi dọ́là rà á, wọ́n sì yọ nínú àkáǹtì yín. Gbogbo àwọn kinní ló ṣe kókó. Tó bá wà ńlẹ̀, á ṣeé ṣe fún ìjọba Nàìjíríà láti bá àwọn ìjọba ìlú òkèèrè ní àjọṣepọ̀. Kò ń ṣègbà kan àwọn tí ń ṣe Facebook kan nígbà kan, kò ń ṣègbà kan gan ni wọ́n máa láwọn fẹ́ fi káàdì wọn sórí Facebook kàn ṣe nǹkan kan kéékèèké pẹ́pẹ̀pẹ́ tí ò ní ṣeé ṣe. Ẹ lè lo ATM káàdì yín lu èbò, wọn ní gbà kẹ́ lò ní ìsìn, kò ní ṣiṣẹ́.
Wọn ti ẹni gbà kí báǹkì Nàìjíríà gan kí ATM card ẹ̀ wá máa ṣiṣẹ́ ní ATM machine ìlú èbó, nítorí wọ́n ti mọ̀ pé ẹ̀ lákọọ́lẹ̀ gidi, kẹ́ ẹ̀ mọ́ wàá jí àwọn lówó, kẹ́ ẹ̀ mọ́ wàá compromise báǹkì àwọn. N tán pèlè tóòlù nìyẹn. Kò sí nǹkan kan tó yàtọ̀. Ìwọ tó bá fẹ́ ṣètò òlù ṣùgbọ́n tó ò ní database àwọn tó fẹ́ ṣètò lé lórí, kò létò. Nàìjíríà ò lè létò. Mo ti sọ wọ́n ní amúkùn ẹrù ẹwọ́ òkè lẹ́ńwọ̀ ẹ̀wọ́ sàlẹ̀. Àwọn èèyàn ń fojú wọ́n ń fojú gbẹ̀fẹ̀ mú pé ẹ fi kíkà nìyàn lẹ̀, kò ní ìdí ká dára wa mọ̀nà. Kò sí bí ó ṣe fẹ́ ṣèjọba tó ní láárí láì dáwọn èèyàn mọ̀. Kò sí bíjọba ṣe fẹ́ fún àwọn èèyàn palliative, ọwọ́ àwọn míì ní ọmọ bọ́ sí wọ́n mọ̀ kó jẹ. Tí àmì ìdánimọ̀ gidi bá wà tá a mọra wa gangan, ẹ rí wípé yóò ṣòro fún àwọn olè, àwọn politician láti kówó jẹ. Gbogbo ọ̀rọ̀ tó sì ń pa ní ilẹ̀ Haúsá páwọn làwọn pọ̀ jù, àṣírí ó tú u. Torí ẹ̀ ló yẹ kán ṣe ná owó gidi síbẹ̀. Mo sì gbọ́ wípé owó gidi, owó burúkú, trillions of dollars ni wọ́n ti ń ná already síbẹ̀ kó tó di pé wọ́n fagilé. Tí Buhari kó tó lọ, wọ́n ti ná, ó jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti fẹ́ ná ìdajì owó yẹn gan. Àwa mọ̀dí tí ààrẹ Tinubu tí wọ́n ṣe mẹ́nu kó ń bẹ̀ kí Nàìjíríà náà ti ẹ̀gbẹ́gbẹ́ pé gbogbo eléyìí làwọn ó ṣe ní Yorùbá nìsan o. Tá a bá ti gbòmìnira wa tán, gbogbo ẹ̀ láàmú ṣe, á mọ̀ra wa, á mọ̀, á tètè mọ dólè mọ̀, á tètè mọ dá oníṣẹ́ bí mọ̀. Kò ní jù bẹ́ẹ̀ lọ lórí ìpàdé ọlọ́mọ ìlú ti àṣálẹ̀ yìí. Oníṣẹ́ ọlọ́bẹ̀ sí ọ̀hátà àfẹ́jẹ́ náà kó àìbínú o. Bí ó ṣe mọ̀ rí náà rí, yóò mọ̀ dùn ni, kò ní kan láṣẹ Ọlọ́run Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Báyẹn báwọ̀ ẹ̀ bá wa pín kó kálé kó ká oko. Mò ń retí ìmọ̀ràn yín lábẹ́ comment section. Mo gbádùn ìpàdé tòní fúnra mi. Ibà àròyìn náà ni o, ibà gbé wọn débẹ̀, ibà létéńté, ibà kàn án kanjú abẹ́ ń kù, ibà wọnú wọn lọ, ibà sáná wọlé. Ibà tí wàá pọ̀ lọ ní rẹpẹtẹ. Ó dáa, ẹ kì í ṣe èèyàn, Ọlọ́run náà ni o. Àwa júbà fọlọ́run tó jẹ́ ibà tó ju ibà lọ. Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ yín. Orúkọ yín la fi bẹ̀rẹ̀ ètò, orúkọ yín náà la fi ṣe orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, àfẹ́mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí àwa èèyàn mímọ́ àti àwa ẹlẹ́ṣẹ̀, torí ẹlẹ́ṣẹ̀ ló pọ̀ jù nínú wa. Ọlọ́run, àánú la rí gbà. Kó mọ́ bá a gbé láti ìsìn lọ àti láéláé. Àmín. Jésù Olúwa wa. Ẹ jẹ́ àmọ́ ìrẹ́lẹ̀, ẹ jẹ́ á pàdé nínú comment section. I love you. Bye for now.